Ìwà tó wà lọ́wọ́ ẹ̀ làwọn gbà.
Kí ni nǹkan yín tó wà lọ́wọ́ mi? Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ah, ẹ gbà, ẹ gbà, gold wà nù ẹ̀.
Mi ìfẹ́ tẹ̀lé.
Owó wà nù báàgì mi.
Mi ìfẹ́ document ní mọ́tò yẹn làwọn gbà.
Kò sí document kankan lọ́wọ́ mi.
O tún parọ́, ẹni tó bá parọ́ ṣe kí ni?
Ah, kò sí document.
Ó máa jalè, kó má lè jalè.
Ah, kò sí document.
Hello. Kí ló dé túká sórí chair báyìí? Láì ṣe ẹlẹ́dẹ̀. Ewu bẹ́ẹ̀ jẹun tẹ́tú ju tíṣù sínú àwo. Ẹ lè gbé lọ kíchìn tó ń bá pè yẹn wọ yàrá mi lọ sùn.
Mo gbàgbé sùn lọ síbí ni.
Mi ìbínú bó ń ṣe báyìí náà.
Ẹ má bínú.
Ẹ gbé lọ kíchìn. Ìyá ọlọ́mọ máa jẹ́ kí n ṣòro iṣẹ́ àbí kí ni gbogbo ilé ìbáyìí? Ó lè fọ̀ká sórí chair. Ṣé wọ́n yẹn tí mo ra sófà mi ni? Irú nonsense wo lélẹ̀ báyìí? Ṣé mi ní fẹ́ jọ́ sùn Ṣadé báyìí àbí kí ni gbogbo ilé?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. But Àgbákin, Àgbákin á lè ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn. A máa ṣe sùúrù fún àwọn people yìí ni. Please, ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú àwọn people yìí. Ẹ mọ̀ pé àwa la ní nǹkan gbà lọ́wọ́ wọn. Àwọn tá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, a mọ nǹkan táwọn náà jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn. Nítorí pé lóòótọ́ agbára wà lọ́wọ́ wa. But tá bá ní ká lágbára lé wọn lórí, àmọ́ wọn táwọn náà mọ̀. Ó ti yé yín, sùúrù la máa fi yanjú kíní tó gbà la fẹ́ gbà nǹkan, bàbá. Ẹ wò, ẹ fún mi ní time. Ẹ máa bá wọn ní meeting, so màá fi sùúrù bá wọn sọ. Mo dẹ̀ mọ̀ pé lọ́gbára Ọlọ́run, Ọlọ́run á fún mi ṣe, àá gbà lọ́wọ́ wọn. Sùúrù náà la máa fi yanjú ẹ̀. Ṣé ti gbọ́? Kò sí problem. Please. Ó yé mi, ó dá, ẹ dá mi dá. Ẹ dá mi dá, kò sí problem. Ọlọ́run á fún mi ṣe. Ṣé ti gbọ́? Màá rí yín later, màá wá rí yín later. Ẹ ṣé. Ẹ ṣé sir, ẹ ṣé.
Ẹ káàárọ̀ sir.
Ó mà yà wọ̀.
Ẹ má bínú sir, ó yẹ kí n ti dé látàárọ̀, but traffic yẹn pọ̀. So nǹkan tó fà á tí mo fi pẹ́ nìyẹn.
So o mọ̀ pé traffic wà lọ́nà ilé tó ń gbé.
Mi ò mọ̀ tẹ́lẹ̀, I'm sorry.
Ẹ ta ló yẹ kó ti jí ní 3 òru, kó ti lọ wọ mọ́tò 4 a.m.? Ẹ́?
I'm sorry, sir.
You are sorry. Anyway, èmi tí mo ti ń lọ sọ́fíìsì, mi ò rò bá lè sọ ọ̀rọ̀ tó fẹ́ wá rí mi fún bí. Bóyá ká máa sọ lọ́nu mọ́tò.
All right, sir, no problem.
Tí mo lọ báyìí. Next time tó bá sọ fún ẹni time báyìí kò tètè máa dé o.
All right, sir, no problem.
Ṣùgbọ́n.
Hello? Kí ló dé? Ah, báwo ni ó ṣe ń sùn sórí bẹ́ẹ̀dì oníbẹ̀ẹ́ tó tún máa cross báyìí? Tó fọ́kalẹ̀ bí erin yìí, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Ah!
Ẹ̀yin náà lẹ ní kí n má máa sùn sitting room mọ́ ni mo ṣe wá sí bedroom wá sùn.
Lọ́sàn gangan, kéèyàn kó máa sùn báyìí torí Ọlọ́run láì ṣe pé yóò níṣẹ́ lọ́sàn gangan.
Ṣé bóbìnrin yẹn tiẹ̀ wáṣẹ́ tí ò bá níṣẹ́ á wá bí ìgbà lọ lọ́sàn-án gangan? Ah! Èmi gan tí mo ra bẹ́ẹ̀dì àtijọ́ tí mo ti rà mí ìsùn kí n cross báyìí rí torí mi ń gbélé iṣẹ́ yìí ni.
Ẹ má bínú.
Ah! Níbo ló tún dà?
Mo ní kí n kúkú lọ sùn sí sitting room.
Ọlọ́run máa gbà mí. Alágbàro mi máa ṣokògbà torí Ọlọ́run. Lọ́sàn-án gẹ́gẹ́ tí fẹ́ẹ́ lọ sùn sórí sófà. Mo mọ iye tí mo ra sófà mi tó bá já lulẹ̀ á máa jà o. Ẹ wo ẹ wo ẹ wà. Yàrá tó wà sálẹ̀ yẹn ẹ lọ máa lò ó.
Ah, store mà ni.
Store mo fi ń ṣe tẹ́lẹ̀ bọ̀ báyìí mo ti sọ di yàrá. Mo fún yín matrasi wà nù ẹ lọ máa lò bẹ̀. Ẹ lọ clear bẹ̀ kẹ́ tún ṣe kẹ́ máa sùn bẹ̀. Ṣẹ́gbọ́n tẹ bá fẹ́ sùn látàrọ̀ dalẹ́ àyè gbà yín síbẹ̀. Ẹ lọ lo yàrá yẹn. Bẹ́ẹ̀dì kan wà ń bẹ̀, matrasi wà ń bẹ̀ kẹ́ tẹ̀ síbẹ̀.
Ẹ má bínú mà.
Ní ìbínú. Ah! Kí ló dé? Wọ́n ń sọ ẹran mọ́ ẹran kíkan kọ̀ọ̀kan pa ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé mo fẹ́ ṣoore ṣe láyé mi ní báyìí? Kí ló dé sùsùsùsù kó forun ba gbogbo ilé jẹ́? Ọlọ́mọ ẹ̀ka kí àríṣe gan báyọ̀ nulẹ̀ yìí. Ah! Ó ga o. Èmi tí mo ní bẹ́ẹ̀dì gan mi ló ń lò báyìí. Ọlọ́mọ àṣánú mi kẹ. Ẹ ló Ṣadé. Wọ́n ní láti ríra, a ní láti ríra jọ. Ó ṣe pàtàkì jọ. Ṣadé, mo hate kéèyàn yà ọ̀lẹ. Kóbìnrin jíjí ń jí ọjọ́ ayé ẹ̀ báyìí ní kùtùkùtù òwúrọ̀ ayé ẹ̀ kó má tẹ̀pá mọ́ṣẹ́. Kó kàn máa sùn bọ̀, kó máa jí bọ̀. Kó dẹ̀ máa wo TV, á kàn nà ọ̀sẹ̀ báyìí á máa wo TV ní ó ti tán. Tí ò bá ń ṣe torí tiẹ̀ ni, má ti lè dànù.
Sister mi, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dé pé fẹ́ lè dànù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Má bá sọ̀rọ̀. Ṣé gbogbo bó ṣe ń ṣe gógógó yẹn ó máa change. Bí àǹkọ́ tó dẹ̀ wá ń ṣe lẹ́njọ́ mẹ́ta ló jẹ́ tó fi ń react bẹ́ẹ̀. Má bá sọ̀rọ̀, ó máa change, ẹ jọ̀ọ́. Mo promise you, ẹ má lè dànù, ẹ jọ̀ọ́. Ẹ wig tẹ̀lé ní pé fẹ́ fún mi kọ́.
Wíìgì wo? Tó bá gbádùn ilé sórí kò ní ọrùn ẹ̀ ò ní wọ̀ ẹ́.
Bí àkìlẹ̀ lọ wò mí inú báàgì.
Má gbọ́dà bó ṣe wá ní kó ṣe padà lọ.
Okay o.
Yes, Ṣadé Susi. Mo ń gbọ́ tiẹ̀.
Agbákí mi ṣé wà Ẹ káàsán.
Ẹ káàsán sir.
How are you,
Fine sir.
Fine.
gentle girl? Ṣàlàfíà ni.
Fine, sir.
Yes, ó yá.
Ah, quick one ẹ̀, mo kàn mú ọ̀rẹ́ mi tí mo explain fún yín pé ó fẹ́ darapọ̀ mọ́ wa.
Mo ń gbọ́ story tó ń sọ.
Òun mo mú dé yìí. Àti pé àtijọ́ jáde school tí mo.
Ọ̀rẹ́ yẹn rèé tó sọ pé ó fẹ́ darapọ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀ ni sir. Sure.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí ń bá a ṣe ẹ̀ gbọ́.
So, òun náà.
Okay. Kí ni orúkọ tiẹ̀?
Mo dúpẹ́ ọlá ni sir.
Ṣé Dúpẹ́ Jáyé Sinmi or Dúpẹ́ what?
No sir, mo dúpẹ́ ọlá sir.
Dúpẹ́ Ọlá ni. Good. Ẹni tí ó introduce ẹ, ṣé ó ti ṣe àlàyé bí iléeṣẹ́ wa ṣe rí fún ẹ?
Yes sir.
Everything pátá mo ti ṣàlàyé fún.
Iṣẹ́ tá à ń ṣe. Ó dẹ̀ ti sọ fún ẹ pé a kì í ṣọ̀lẹ.
Agbákin, everything pátá mo ti explain fún. Kò dẹ̀ sí problem.
Well, kò sí cause fún mi láti doubt Ṣadé.
Yeah.
Because Ṣadé tó ń wò yìí, loyalty tó ní sí mi, especially sílé iṣẹ́ mi, 100% ni.
Yeah.
Not even 99.9 and a half. Ẹ̀yin ni kò ṣe sí cause mi láti doubt ẹ̀. Mo mọ̀ pé a ti sọ so many things. Ó dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé childhood friend ló jẹ́. Ó ní ẹ jọ lọ sí school ni, ẹ tún jọ gbé ládùúgbò ni nígbà tẹ́ wà ní kékeré. The only advice tèmi lè fún ẹ nísìnyí ojú pé ó kù sí ẹ lọ́wọ́ o. Wọ́n máa ń báyàn wáṣẹ́ ni, wọn kì í báyàn ṣiṣẹ́. Ṣé wàá rí kò sí ohun tí o bá wá bí tí o ò rí níbí yìí. Tó bá no gentle, wàá rí the most gentle fellow so far in the world. Wàá rí nílé iṣẹ́ wa. Tó bá ní o lágídí, wàá rẹ́ni tó lágídí tó ju ti kìnìún lọ nínú ilé iṣẹ́ wa. Tó bá ní well, o loyal, ẹni tó loyal jù ẹ lọ náà wà o. Tó bá wá sọ pé alágàbàgebè, eléke, agbọ́yìísọ̀yìí, chameleon ni ẹ́, wàá tún bá yẹn ń bí tó lọ sùà. Ní tí mò ń try láti sọ ni pé kò sí irú ọwọ́ tó gbé wá tó o bá níbí.
But Ọlọ́run á wà lẹ́yìn ẹ̀.
Ṣé mo dúpẹ́ gan sir, and thanks for trusting me. Tẹ̀tẹ̀ gbọ̀rẹ́ mi wọlé, ẹ ṣé gan sir.
No problem. Shandi, ṣé ikú jẹ́ ńlá dẹ̀ ti fún yín láàyè lórí ní sáìtì?
Hey, Àgbàkin, Ọlọ́run máa ló ní kẹ́ pé kẹ́. Ṣé rí once ẹ pè báyìí ló fi wá sílẹ̀ là ń ṣiṣẹ́ lọ. But àgbà tẹ́yìn tí pè tẹ́ báyìí bó ṣe ń disturb wa ní site tó ń fún wa problem.
Ah, ta ló ń jẹun tájá ń jùrù? Ajá mọ́kọ yẹ́ náà. Àwa ta tó pè náà la pè yẹn. Mo mọ̀ pé ó ń láti jáwọ́, kò ṣe ní jáwọ́. Èmi àti ikú jẹ́ ńlá ó níbi tá a dì sí. Kò gbẹ́rọ̀ má jáwọ́, bọ̀ tó ní bó ṣe jẹ́ ni o. Tó bá jẹ́ lòmíì ní, òkú á sùn. Ṣé wọn pé kì í ṣẹran rírọ̀?
Eh?
Yéyéyéyé àti pé ta lẹni tó ń firú ẹ̀ lọ tó máa gbà bẹ́ẹ̀. Ilẹ̀ fámílì ẹ̀ ni.
Wow.
Yes, àwọn ẹbí ẹ̀ ló nílẹ̀. Mo kàn chance ẹ̀ ni. Àmọ́ nígbà tó ti gbóhùn mi, òun náà ní choice ju pé kó jùlẹ̀ fún wa. Feel free, my dear.
Yes, sir.
Mo dúpẹ́ ọlá. Àbí wàá ṣe oúnjẹ fún?
Àgbàkin, ṣé kò dẹ̀ sí nǹkan tí mo lè fi fojú mi? Ojú yìí dẹ̀tì.
Ojú ẹ̀ dọ̀tí. Ó dẹ̀ kù sí i lọ́wọ́.
Ẹ ò ṣe problem, Àgbàkin.
Ẹ enjoy ara yín.
Okay, kò sí wàhálà sí.
No wàhálà.
Madam, ẹ ṣe sùúrù.
Àlọ́ ìyá ẹ má ní kí n ṣe sùúrù. Tí lọ ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà ìjẹ mi gbé. Ẹ má jẹ́ káwọn ẹbí ọkọ mi fìyà ìjẹ mi gbé. Dílọ́ àwọn ọmọ ibi tèmi àtọkọ mi ti ń bá bọ̀. Wọn ò mọ ibi tá a ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ ayé wa o. Wọn ò mọ ìyà tí mo bá Kọ́ládé jẹ o. Dílọ́ ẹ dákun, ẹjọ́ ẹ ṣàánú mi.
Ẹ wò ẹ ṣe rí, ẹ ti gbéṣẹ́ fà wá.
Ti gbé fún yín o.
Nǹkan tá a wà bí fún nìyẹn. Since tẹ́ ti gbéṣẹ́ fún wa bí, ẹ̀yin ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣé bí èmi pẹ̀lú wọn máa pàdé ní next hearing? Ẹ̀yin ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Dìlọ́ wọ́n má sì tún lérí. Wọ́n má sì tún lérí. Wọ́n má ní kí n fọ́ kí níṣó. Wọ́n má ní kí n fọ́ Kẹ́mi àti lọ́ọ̀yà mi fọ́ ká níṣó. Wọ́n má lérí dìlọ́, ẹ̀rù ń bà mí.
Ẹ jẹ́ kán máa lérí. Ìjọba ti lọ́wọ́ sí eléyìí. Gbogbo ìlérí wọn, òfo ló máa bọ́ sí. Ó ti yé yín. Next hearing, ẹ jẹ́ ká máa wo bí ẹjọ́ ṣe máa lọ.
Kí n fọkàn balẹ̀.
Ẹ má fúnra yín stress. So ẹ̀yin ẹ fi tó kù dá mi sẹ́.
Tí gbọ́ tẹ bá sọ.
Ẹ ti gbọ́.
Mo ti gbọ́ dìlọ́ tẹ bá ti sọ bẹ́ẹ̀ o. Tẹ bá sọ bẹ́ẹ̀.
Ah, Àgbàkin, ẹ wò, inú mi dùn, ó jẹ́ kí iṣẹ́ yìí kó dàbí ẹ̀kọ́ fún wa. In fact, mo dúpẹ́ Ọlọ́run kọ́ mọ̀mọ́ darí wa sínú ilé iṣẹ́ yìí ni. Ẹ mọ̀ nǹkan tó wà jọ mí lójú ni pé kò síbi tá a dé, kó dàbí pé price tó high jù, ó mọ bó ṣe máa beat wọn down. Ẹ mọ̀ tí mo tó wá yà mí lẹ́nu jù, ilẹ̀ tó wà ní Kájọlà tó ti wà ń bí látọjọ́ ìtẹ́ pé a ti polówó àti ṣe oríṣiríṣi advert kò lọ, ó sọ di Ronaldo ni, ó dẹ̀ beat àwọn people yìí. Bàbá, ó yà mí lẹ́nu nígbà táwọn ibi ìkówó dé, mo kàn ń wò báyìí ní ah.
Ìyẹn mo dúpẹ́ ọlá yìí.
Bàbá,
Ẹ kó dẹ̀ máa wo níjọ́ tí Shandi mú wá. Ọlá yìí pé mo kàn believe lórí Shandi ni. But mi ò rí ọmọbìnrin yẹn bí ẹni tó sharp.
bàbá,
Mo rí nírí ẹni tó dọ̀ bí ẹni tí ò lọ́pọlọ. Mo kàn sọmọ encourage, mo kàn wí pé well, Shandi ló mú wá ṣá. Mo kàn tijú Shandi ni mo ṣe accept ẹ pé kó máa bá a ṣiṣẹ́.
bàbá, ó ń gbá lórí ẹ̀ ni. Ṣe mo títì tó smooth, everything kàn easy, ó kàn lọ smoothly ni.
Èmi náà rí i wípé láti ìgbà tó ti dé, everything kàn lọ smoothly ni. Iṣẹ́ Ọlọ́run máa ju iṣẹ́ èèyàn lọ.
Bàbá,
Ṣé o wá rò pé ẹni tó ń ṣàdúró báyìí ó yẹ ká compensate ẹ̀?
gẹ́gẹ́ bí òwe àgbà, ẹ̀yin àgbà tẹni yínníyínní.
Kẹ́ni ṣe míì. Ẹ kò sí wàhálà. If that is the case, ní kó rí mi láàárọ̀ ọ̀la kó tó lọ sí site.
Okay sir.
Ṣé o gbọ́?
Okay sir.
So you can go.
Mo ti fẹ́ máa lọ sir.
Ẹ mo ti release ẹ, mo ní o máa lọ náà ni mo wí.
Ah, ilé àgbà kí mo wá, ibo owó, bàbá láàánú ti wá.
So má gbéraga.
Nítorí tí Ọlọ́run ṣe dá wa báyìí.
Má sọ dojoojúmọ́ jàre.
Bàbá ẹ jẹ́ sọ́dún lójú, ẹ jẹ́ tẹ́ pa síbẹ̀.
Má jò, má sọ̀dọ̀ ojú ọwọ́ ní gbogbo ìgbà.
Ẹ yé mi bàbá. Okay sir.
Okay, wait for me, wait for me, wait for me, wait for me.
Ẹ ṣé sir.
Màá rí wọn náà.
Máa ṣe àmà.
But ó important ẹ̀ kó rí mi lọ́la tiẹ̀.
Oyè mi bàbá.
Okay, sir. Okay, sir. But mi ò tí ì bá sọ̀rọ̀ lénìí rárá, sir.
But màá make sure pé a tètè resume to site láàárọ̀ ọ̀la, sir. Yes, sir. Mo assure yín, sir. Àárọ̀ ọ̀la, sir. Bye, sir. Oh, okay. A tètè dé site. Yes, sir. Mo assure yín, sir. Yes, sir. Okay, sir. Yes, sir. All right, sir. Yeah, bye. Bye for now. Yeah.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà ẹ̀ enjoy ara yín báyìí? Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe náà láti lẹ̀ nìyẹn ni mo ṣe máa ń bá yín fa wàhálà pẹ̀lú oorun tẹ́ máa sùn. Pé obìnrin tó bá fẹ́ di obìnrin, tó bá fẹ́ di obìnrin gidi láwùjọ, kò kí ń sùn jù.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé àní rest, but oorun yẹn ò gbọdọ̀ tún pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín. Àjẹbẹ́ téèyàn bá fọkọ, èèyàn máa depend lé ọkọ yẹn láti survive ni. Ọ̀tọ̀ ọkọ yẹn bá wá bínú, bá jẹ́ pé èèyàn ò ní jẹun nìyẹn. Kì í ṣe pé kò dáa kọ́kọ́ máa tọ́jú èèyàn o. Ṣùgbọ́n obìnrin náà gbọ́dọ̀ ní tóun náà ń ṣe láti fi support ọkùnrin so that wàhálà yẹn ò ní pọ̀ jù lórí ọkọ nìkan. Tó bá tẹ̀wá jọ́kọ tó wúlò ni, tó bá já àwọn míì tó wà ní tánsítà gbọ́dọ̀ pè lórúkọ tí ò dáa. Tọ́hún nìkan ṣe, tọ́hún ready láti ṣe nǹkan kan fún obìnrin, àfi kóbìnrin ṣáà máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ẹ mọ̀ pé ìjà máa máa ṣẹlẹ̀ lójoojúmọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
But tẹ́yin náà bá níṣẹ́ yín lọ́wọ́, tẹ́ ẹ̀ depend lọ́kùnrin láti survive, inú yín máa dùn, ọkàn yín máa balẹ̀. Òun ni mo ṣe máa ń bá yín jà gbogbo àwọn ìjà tẹ́yìn tí mò ń bá yín jà yẹn. Kì í ṣe pé mo hate yín o. Ṣáà inú wàhálà ìkàrà yín tí ń lẹ́wà sọ́run lẹ́wà sọ́wọ́ ẹ̀. Ẹ́
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo really appreciate.
Ọlọ́run ṣe.
Ẹ ṣé gan, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ ṣé gan. Yes, sir.
Àmín. Ah, mo dẹ̀ ní event kan lọ́la o. Mo fẹ́ ká jọ lọ.
Time wo ni?
Ẹbí 12.
Oh, mo ò ní lè ráyè o because I need láti resume sí site láàárọ̀ ọ̀la, èmi àti Ṣadé. Ẹ má bínú. Ah, for the first time tẹ́lẹ̀ máa invite me. Ẹ má bínú, ṣe gbọ́.
Mi ò lọ ibì kankan. Mo kàn fẹ́ fi wà ṣọ́ bóyá iṣẹ́ ká yín lára àbí ẹ tí mo fàájì mọ̀ṣẹ́ tẹ̀ ń ṣe. Mi ò lọ ibì kankan.
Ah, no.
So inú mi dùn sí pé iṣẹ́ yín lẹ face. Kò ṣe pé fàájì ò dáa o. Ṣùgbọ́n kò tún gbọdọ̀ pọ̀ ju iṣẹ́ téèyàn ń ṣe lọ. Iṣẹ́ gbọdọ̀ pọ̀ ju fàájì lọ. Ṣùgbọ́n téèyàn bá ṣiṣẹ́ lọ, a kàn relax. A tún ṣiṣẹ́ lọ, a tún relax.
Yes, ma.
So I'm happy for you.
Thank you very much. Yes, ma.
Mo kàn ní kí n wá yọjú sí yín o.
Ó dà bẹ́ẹ̀.
Mo padà lọ yàrá mi.
Okay, ma.
Mo ní màá pè ẹ́ padà, kí ló dé tó ya létí lápá báyìí? Wá wá, ṣọ́ọ̀ṣì ẹ̀bí sórí mẹ́ja ni. Ó dàá má pàgọ́ yìí mọ́. Já kúrò lórí fóònù fún mi ó jàre. Mo ní mò ń sọ̀rọ̀ tó important. Kúrò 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 jọ. Sọ́rí ó jàre. Mò ń gbọ́ tiẹ̀, àwọn wo níná?
Mi ò mọ ibi tó ti já wá sà. A wà ní site, à ń dúró de àwọn tá fẹ́ hand over ilẹ̀ fún ni. Bó ṣe dé nìyẹn, báwo ò ní dúró láti bo àwa ra ilẹ̀ lọ́yọ́ ìfà, àwa wá rò pé kinní kan káwa lọ sọ fún àwọn tó rán wa ẹ àgbà kí ti tèmi lẹ́yìn sọ̀rọ̀ sí báyìí, ṣé lè sọ tẹ bá rí ẹ ní dúró bó ṣe bẹ̀rẹ̀.
Kí náà wọ́n fẹ́?
Mi ò mọ nǹkan tó fẹ́ sà o, mi ò mọ nǹkan tó fẹ́. Nǹkan tó ń tà láti sọ́nsìn ni pé iye tara ilẹ̀ yẹn gbà yẹn ó cheap, pa máa ní láti tún ilẹ̀ yẹn rà ni.
Èmi àgbà king of the universe. Kémi wá tún ilẹ̀ rà bí kí náà ń béèrè? Ọmọ pé mo ti jú àwọn ni mo ṣe kówó lẹ̀ fún wọn gan-an níbẹ̀rẹ̀ ni. Kémi wá tún ilẹ̀ rà bí kí náà wí? Èmi mo ti mọ̀ wọ́n, ìwọ má wọrí, mo ti mọ̀ àwọn tó wá yọ yín lẹ́nu, mo dẹ̀ ti mẹ́ni tó wá ṣiṣẹ́ yẹn gan. I know what to do. Kí ọ̀bọ tó gbé èmi bọ̀gbẹ́, èmi á sáré gbé ọ̀bọ bọ̀gbẹ́, ìwọ fi wọ́n lẹ̀. Níbo? Yes, hello.
Janet, what's up now? Kí ló happen? Ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. How far na that matter? Bí ẹ kò ti reason J-boy.
Mo lè ti fẹ́ sọ.
Ah, reason am now.
Má wà máa sọ, máa bá sọ, máa bá sọ. Nígbà yóò la máa ti sọ.
Janet. Kí ni Yankee ni kò sọ fún mi?
Ẹ ṣé bọ́rọ̀ àgbà kìíní?
Ọ̀rọ̀ àgbà kí.
Ọ̀rọ̀ àgbà kìíní. Ṣé bá gbà kí ṣe lò wá ṣó dáa ni? Tó máa rán wa lọ sí gbó, rán wa lọ síbí, rán wa lọ síbẹ̀ yẹn. Ṣó dáa ni? Ó kàn ń lò wá ni, kò ṣe wá dáadáa náà.
Ah ah, Janet, Yankee.
J-boy.
Kí ló ń ṣe yín náà?
Dáàlàyé, dáàlàyé.
Ah, farabalẹ̀, kí ló ń ṣe yín gan-an? Farabalẹ̀ kó jẹ́ kí n sọ̀rọ̀ jọ. Kí ló ń ṣe yín gan-an? Ẹ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ aláyé ṣiṣẹ́ ni. Ṣé ọ̀rọ̀ àgbà kí lẹ̀ ń sọ bí biscuit bí chewing gum àbí? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọ̀rọ̀ wùrùwùrù inú ẹlẹ́dẹ̀ ló ń gbé ni? Gbogbo ẹni tí tàbá máa sọ bíbá náà la máa ti sọ. A lè ever sọ pé a fẹ́ comfort àgbà kí.
J-boy, ṣé you no dey feel us ni? O ò sí pẹ̀lú wa mọ́ ni? I say this man dey finger our brain, this man dey whine us gan. Ah, wọ́n á sọ pé kíní.
Ọmọ, mo know wetin we wan do o, mo know wetin we wan do. Man yẹn ń compromise wa ni.
Ọlọ́run má yẹ kàn ló wà ní.
So
Ó kàn ló wà bó ṣe fẹ́ ni.
I say make she update you, mo know wetin we wan do.
Farabalẹ̀ kó jẹ́ kí n sọ̀rọ̀.
J-boy, farabalẹ̀.
Farabalẹ̀ kó jẹ́ kí n sọ̀rọ̀. Ah, farabalẹ̀ kó jẹ́ kí n sọ̀rọ̀ jọ, kí ló ń ṣe yín gan-an? Ẹ bá fúnra yín brain now.
J-boy.
Ṣé ní kan tá a máa ṣe ni wípé a máa strategize even tá a bá tẹ̀ fẹ́ ṣẹ́ tàgbà kí. Ah, kò lè dédé sọ pé la fẹ́ decide láì rárá wa bẹ́ẹ̀ yẹn.
Gbàgbé gbogbo yẹn. Ah, wá, ṣé you dey whine us ni? Ṣé you dey finger our brain ni? The alaye no dey do us well. Ah, e no dey do us well rárá rárá.
Ó ṣe wá dáadáa rárá.
Mo let her know.
Má yẹn ń lò wá.
Kò ṣe lọ kó àwọn ọmọ tiẹ̀ síbẹ̀ kó máa gbá front.
Ah, a lè máa kúnu nàá.
Ah, ṣé ẹ ká máa gbà nìyẹn ni? Ah.
J-boy, ẹ ń fẹ́ kó reason pẹ̀lú nǹkan táwọn colleagues ẹ̀ ń sọ because two heads are better than one.
Ṣàrẹ̀ ìyá ṣá. Ṣó gbádùn ṣá?
Má bínú.
Ṣó sinmi ṣá? Ṣé wọn ò ṣe ẹ ṣá? À ń sọ̀rọ̀, ìwọ náà fi ẹnu sí i. Wàá tiẹ̀ sì béèrè pé bóyá ọ̀rọ̀ kù bóyá kọ́kọ́ lè jẹ́ kó sọ̀rọ̀.
Má bínú.
Kí ló ń ṣe ẹ́? Ṣé o mọ̀rọ̀ tá à ń sọ ni àbí o mọ game tá à ń play bíbá? Láyé ẹ̀ ṣá, anywhere tí bá wà tá bá ti ń sọ̀rọ̀. Láyé ẹ̀ tó bá fẹnu sí wàá rí kan tó máa ṣe fún ẹ lọ́jọ́ yẹn. Ó dà ìkórè ẹ̀ ò pé.
Má bínú.
Ẹ bọ́lá bẹ́ẹ̀ dàgbà gbé ẹ. Mama, ta ló fẹ́ pè?
Mo fẹ́ pàgbà kínní.
Ah, ó ṣe máa pè, ṣé máa ṣe é nìyẹn ni?
Ah, J-boy,
Ah, ó kì í máa gbé fòun máa pè bẹ́ẹ̀ yẹn.
mo máa bẹ ṣá, o fẹ́ sáyé palaye. Kí ló ṣẹlẹ̀ gan?
Ó rí pé ó tọ́ ni.
Ṣá ti conclude ni? Wetin dey do you down? Ṣá ti conclude sí ni?
Ah, tí ìparí òrìṣà máa paláyé paláyé fún kíni?
Ẹ̀yin tèmi, ó kẹ́ ẹ̀ bá mo ṣeré àbí mò ń dẹnu lójú yín. Weekend yẹn máa make sense gan. Ó máa super gidi. Ó dàbí kí ènìyàn jẹ́ weekend ni ọlọ́ọ̀. This one no be ṣe kàmbíà o. Tí gbogbo tí bá ń ṣẹ̀sí láyé kò ṣe ibi tó origin tèmi. Ṣó ti yé yín? Nǹkan tí mo sọ fún yín pé weekend yìí máa bad gidi gan. Ok, gbogbo tí mo sọ fún yín sẹ́ bá mo ń dẹnu fún yín àbí? Ó máa make sense gan. Ọlọ́ọ̀. Tí bá ná lọ́tún, tí bá ná lọ́sì báyìí, màá kàn máa kọ́ lé, màá máa kó jáde ni. Gbogbo arrangement ẹ ti wà intact.
So, o fẹ́ ṣe ní pé ẹni tá à ń gbéyàwó àbá, kò gbọ́dọ̀ máa garùn nìyẹn o.
Ah, ó ti yẹ ẹjọ́ máa ǹtí mi, bó ṣe máa jẹ́ nìyẹn.
Kò sí wèrè, mo ò fọ́.
Ẹ wá bọ̀bọ̀, ṣebí weekend tó bọ̀ yìí ni.
Àbí náà?
Ẹ kò sí wàhálà, àṣà máa lọ. Tàbádẹ́ ti lọ, à fẹ́ rí surprise tó fẹ́ sọ yẹn.
Àwọn agbórí wọlé.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ fọkànbalẹ̀ ọmọ àǹtí mi.
Kò sí wèrè.
O ò ní believe àbí? Ta ni ẹ?
Àlàyé ló ń pè é.
Aláyé. Ah, bàbá àgbàlagbà gbẹ fún tán.
Bàbá àgbàlagbà.
Hello aláì.
J-boy, how are you? Ṣàlàfíà ni.
Mú wa bàbá. Bàbá àgbàlagbà, àlàyé tuálè.
Àgùntàn.
Transformer fún àwọn tálíkà pátápátá.
Jẹ́ kó mọ̀.
Àlàyé ọlọ́wọ̀n bí ayọ̀ rè o. Ọlọ́run tí ó bá sẹ́yìn kò sí àwa rárá tọ́. Àfúnni ló jẹ máa wò bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣáà fún gbogbo ìlú pátápátá.
Ó ti tó, ó ti tó, ó ti tó, rọra sàmí mọ níwọ̀n. Ẹsẹ̀ gìrìgìrì ní àjọfẹ́, ó mà yé mi náà. Àjọfẹ́ kú tán àmàrẹ́ nìkan kan. Ẹ listen, J-boy, bá mi sọ fún T Brown, ẹ̀yin méjèèjì, mo fẹ́ rí yín ní weekend. Yes, ó important, mo fẹ́ rí yín.
Aláì kò sí wàhálà, ẹ̀yin ti pàṣẹ, àwa dẹ̀ ti gbọ́, wọn bí alájà wa rè. Babaláku bàbá wa wọn bí rè. Á yọjú sí yín. Kò sí wàhálà bàbá. Bàbá àgbàlagbà.
All right. Ó ṣe my dear. Okay.
Aláyé ti pàṣẹ ni àbí?
Ẹ̀yin guys, sórí party tó sọ pé a fẹ́ lọ weekend yẹn, kò ní lè possible mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Weekend tí wọ́n sọ pé ó fẹ́ ṣe party, òun lálàyé ní ká wá rí wọn.
Wá ọmọ àǹtí mi. Sórí pàtí tí oní máa lọ ẹ̀, ìyẹn ṣiṣẹ́ dandan fẹ́mi, èmi máa lọ o. Èmi ò ní kí wọ́n máa lọ sọ́dọ̀ àlàyé o, bọ̀ pàtí yẹn mi máa débẹ̀ ìṣá ni.
Ah, J-boy, ṣé òun wá ìwá ni? Ṣé ọ̀dọ̀ aláyé wá dàbí casino ni? Ọ̀gá, I no go anywhere o. I no go anywhere.
Ẹ wá, kí ló tiẹ̀, kí ló ń ṣe yín gan-an? Aláyé pàṣẹ pé ká wá rí wọn, ẹ sọ pé you no go anywhere. Ìwọ náà sọ pé party kan wèrè kan lọ́jọ́ Saturday yìí táláyé ní ká wá rí wọn. Ẹ wá jẹ́ kí n já yín o. Ṣé mo wípé anybody tí ò bá lọ láàárín yín ṣá, aláyé máa fine ẹ o.
Wo káláyé fáìn mi, ó pè mí ju ti pàtí yẹn máa débẹ̀ sẹ̀. Àwọn tí máa gbórí wọlé. Wọ́n á ní kí n máa lọ, wọ́n máa bá mi fi yẹn ṣeré òjò nítorí Ọlọ́run o. Mi lọ o.
Honestly, Patrick, tí n bá ní ohun tí ò ń sọ yé mi, irọ́ ni mo pa. Bóyá kò come straight, èyí tó fi ń preamble yẹn, bóyá kò lọ sórí ojú ibi tó ń lọ gangan, Bóyá màá lè understand it tó ń sọ. Because ní gbogbo ohun tó ń sọ látàárọ̀, bí ìgbà tó ń sọ ègùn àbí bí ìgbà tó ń sọ Fúlàní ló jọ létí mi o.
Àgbàkin, nǹkan tí mò ń sọ fún yín ni wípé owó tẹ̀ ń fún mi yẹn, mi ò fẹ́ máa gbà mọ́. Tí n bá ti ń yọ 1 acres, ẹ máa fẹ́ mi náà ní one plot bẹ́ẹ̀. Mo ń dàgbà sí ni, mi ò kéré sí i.
Okay. Iṣẹ́ tó ń ṣe fún mi gẹ́gẹ́ bí sọfíọ̀ tí mo ń sun ẹ lówó, o ò fẹ́ owó mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
So kí n máa fi fún ẹ ní ilẹ̀.
Exactly.
Oh. Ìyẹn ló wá ń rojọ́, ló kọ́ ń lọ báyìí, ló ń lọ báyìí látàárọ̀, ló lọ sí ojú ibi tó ń lọ. Ayé òun lè ó ti sọ̀rọ̀, a ò lè bá mi sọ̀rọ̀ tì. Èmi ló kù sí lọ́wọ́ bóyá máa gbọ́ advice ẹ àbí mi ò ní gbọ́. O ò lè bá mi sọ̀rọ̀ tì. Ẹ̀ẹ́n tí mo kọ́ fẹ́ bi ẹ́ ni wípé jọ, ṣé agreement tájọ ní lórí business tájọ ń ṣe yẹn, lórí percentage iye tí mò ń fún ẹ lórí tó bá bá mi ṣe, ṣé kò pí ẹ mọ́ ni àbí kò pí ẹ látilẹ̀?
Àgbàkin,
Question àkọ́kọ́ nìyẹn.
ó pè mí, kò ṣe pé kò pè mí. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni wípé gbogbo nǹkan ló nígbà tí àkókò tiẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní mi ò kéré sí, mo ń dàgbà sí ni. Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún yín yẹn.
Okay. Jẹ́ kí n bi ẹni question ẹlẹ́nkejì. Ṣé iṣẹ́ àjọṣepọ̀ èmi àti ẹ ṣó ti sú ẹ, ò fẹ́ bá mi ṣiṣẹ́ mọ́?
Mi ò bá sọ pé mi ò bá ń ṣiṣẹ́ mọ́. Mo kàn believe pé ó jẹ́ kí n tún come in another dimension kí mi náà lè kó nǹkan jọ.
Ah, well, Patrick, sórí èmi àgbà Akin Salam ni mò ń sọ, mi ò sọ ẹlòmíì o.
Sọ.
Èyí tó fẹ́ gbé wá yẹn ò lè work. Kò lè work. Reason rèé.
Ẹ máa jẹ́ kó work.
Ẹ kò ní wo farabalẹ̀. Sórí ọ̀rọ̀ tèmi, ó dàbí ọ̀rọ̀ Fúlàní ni. Èmi ò filẹ̀ báyàn ṣeré. Bí Fúlàní ò ṣe ń fi màálùú báyàn ṣeré. Àwọn Fúlàní máa ń kọ orin kan nílùú wa lọ́hùn. Wọ́n ní ọmọ ló kú, màálùú òkú, bí màálùú òkú àwọn asáwọ̀ ọ̀gbẹ́. Ó túmọ̀ sí wípé tí ọmọ Fúlàní bá kú, ó lè má dùn wọ́n. Wọ́n lè má sunkún, tradition wọn nìyẹn. Kódà wọ́n lè gbàlù kán máa jó kán máa mutí. Àmọ́jọ́ tí màálùú kan bá kú lọ́wọ́ Fúlàní, wọ́n á bú sẹ́kún. Àgàgà tó bá jẹ́ pé èèyàn ló pa màálùú mọ́ wọn lọ́wọ́, wọ́n lè pa èèyàn rọ́pò. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilẹ̀ ṣe jẹ́ lọ́dọ̀ tèmi. Tó bá fẹ́ bá mi ṣe business, jẹ́ kí a wà lórí ọwọ́ ta wà kí n máa sanwó ẹ̀ fún ẹ. Àmọ́ ipò fẹ́ máa gbalẹ̀. Ok, ohun tó ń try láti sọ ni pé tí mo bá bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní one plot, two plot, four plot, nǹkan kan tó bá yá, ìwọ náà sọ pé o fẹ́ di rival mi, o fẹ́ máa bá mi talẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò possible, kò lè work. Ibi tí wàhálà ti máa dé nìyẹn o. A lè jọ talẹ̀ o. Èmi ò fẹ́ rival nídìí ilẹ̀ títà o. Ó better kó máa gba owó ẹ or else bóyá kò fi iṣẹ́ mi lẹ̀, kò gbókò bòmí lọ.
Àgbàkin, ó máa work.
Patrick, kò lè work.
Nǹkan tí mo fẹ́ lèmi sọ fún yín.
Èyí tèmi ní ni mo wí fún ẹ̀yin.
Well, Àgbàkin, èmi ti sọ mind mi fún yín, ẹni kẹ́ bá mi rò dáadáa. Nǹkan tèmi fẹ́ nìyẹn. Ṣé ẹ fẹ́ kí èmi náà kó nǹkan jọ ní kíkọ́ máa ṣe bí?
Ṣé bí ìwọ ti sọ ti yẹ, Patrick? Mo ní mi ò lè gbà, mo ní kò lè work.
Àgbàkin, ó máa work. Ẹ bá mi rò dáadáa.
Kò lè work. Ah ah. Ah ah. Eléyìí máa mọ̀ tí yóò.
Mr. Patrick, kí ló ń ṣẹlẹ̀ sí yín náà? Mood yìí mi like ẹ̀.
Kò sí ọ̀kan máa wà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí ẹni tí ẹ máa wà.
Ẹ dẹ̀ ṣọ́ pé kò sí nǹkan kan.
Kò sí ọ̀kan máa wà.
Ẹ bá wa sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ máa wà.
Ẹ wá.
Bẹ́ẹ̀ni sọ́hun. Ẹ Mr. Patrick, kí ló ṣẹlẹ̀? Ẹ rẹ́rìn wọlé ńgbà tẹ́ ẹ wọlé ni ojú yín ṣe wá lè jáde ńgbà tí ẹ fẹ́ jáde.
Òkèlè, Òkèlè, mi ò sí ní mood yẹn rárá nísìnyí.
Ẹ ẹ ẹ ó dà, nǹkan tẹ́ promise mi, ẹ fún mi, ẹ fún mi kẹ́ ẹ tó máa lọ.
Ẹ
Ẹ kí ni ẹ fẹ́ dọ́gbọ́n lè ṣe fún? Mo mọ̀ pé torí nǹkan tí owó tí mo béèrè lọ́wọ́ yín torí àlẹ́ dọ́gbọ́n lè ju bọ́tà.
hello, wo ṣó gbogbo ọ́fíìsì ń sọ yẹn.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀kú tí ẹ̀ kàn mí rárá àtọ̀. Tí ọmọdé bá gbógun kúkú ni ìyá ẹ̀ náà á gbógun àti sín. Owó obìnrin kò ń gbọ́n àbí ìwọ fi sílẹ̀. Nǹkan tí máa ṣe, nǹkan tí máa ṣe fún.
Mr. Patrick, ẹ wo bí ẹ mọ̀ ká tó ṣẹlẹ̀.
Má wọrí ṣáà, máa sọ fún nǹkan tí máa ṣe, inú mi ló wà. Ìwọ máa rí. Ìwọ fi mí lẹ́nu ọ̀sẹ̀ mo sílẹ̀.
Ah, ẹ mọ̀ gbàmí lọ́wọ́ Mr. Patrick, wèrè níyìn ni sẹ́yìn lọ́lọ́ bá wa wẹ́dà ni. Torí owó tí wọ́n fẹ́ fún wọn, torí owó ni o, torí owó ni wọ́n máa dọ́gbọ́n ní tìǹkọ́. Ẹ ọmọdé bá gbọ́gbọ́n kúkú, olùsí wọn sọ bí àparí iṣu. Àwọn tálíkà olówó lójú wọn, àwọn náà ti wọ native aṣọ táwọn èèyàn fi ń ṣe pillowcase. Wọ́n máa promise ọwọ́ wọn lé bí olùsí wọn sọ bí àparí iṣu.
Oh, how are you?
Ẹ kú lẹ́sà. Fine, sir.
Shandi, ṣé wá okay?
Yes. Àwa okay. Àgbàkin, kí ló ṣẹlẹ̀ sẹ́yìn àti Mr. Patrick? Ìṣòwò bóyá ṣojú yẹn like as if he's angry or something. What happened?
Patrick, ẹ má má dá lóhùn.
Yes.
Tẹ́ bá gbọ́ rubbish tó wá ń bí mi sọ níbí, èmi àgbà Akin Salami.
Pé
Ẹ gbọ́ ní ẹ lè imagine kí Patrick máa sọ fún mi pé business tóun ṣe pẹ̀lú mi kò pay òun mọ́, so therefore òun ò fẹ́ kí n máa fún òun ní cash mọ́, kí n tí tóun bá ti ṣiṣẹ́ fún wa kí n máa fi fún òun nílẹ̀. Mo ní so ìwọ náà fẹ́ di abúlé ṣòwò bíi tiwa. Mo ní kò lè work. Ó máa ń bá mi lérí ni, ó ní ó máa work. Mo ní kò lè work, ó ní ó máa work.
ẹ wo ọ̀rọ̀ tí ẹ̀yin wà very important jàre.
Ẹ
Èyí ó ga o, ilé ẹ̀ ti fẹ́ ga ju onírè lọ dẹ̀.
Gidi gan.
ṣẹ́yìn náà rí báyìí, ẹ ti rí pé láì ń gẹjú nírí lọ.
Oríṣiríṣi.
Ẹ ok, ẹ fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀, alpha ibi tẹ́lẹ̀ ńkọ́?
Bẹ́ẹ̀ni sir. Ṣé ti ẹ rí? Àwọn people yẹn wọ́n like site yẹn gidi gan ni.
For real?
Yes, ó yà mí gan lẹ́nu.
In fact, ọ̀túnla ló ń sanwó wa.
I'm so happy. Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sanwó.
Yes.
Ọlọ́run, ọ̀túnla.
Good news lélẹ̀. Ah, eléyìí call for celebration.
Yes.
Agbákin, ṣé ìdẹ̀rù pé nǹkan tẹ̀ ń sọ yìí, ṣó lè work ṣá?
I wonder.
J-boy, Janet, kí ló dé tí o lè work? Ẹ ṣàlàyé fún mi, kí ló dé tí o lè work? Ṣé ẹ̀yin rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílé ayé tí ò ṣe yí padà ni? Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run, àti pé má ṣe lògùn má mọ̀. Ṣé rí ohun tí mo rí ẹ̀ rí? Ẹ jẹ́ ń sọ nǹkan kan. Bó ṣe wọn Ọlọ́run bá ló máa ń ṣọlá. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run bá kádàrá wípé kó pẹ́ díẹ̀ lórílẹ̀ alààyè tó fún tí Ọlọ́run fún lẹ́mìí gígùn, kì í ṣe torí méjì o, bóyá torí ẹni tó bá ti ń ṣàìdá tó ń ṣe aburú kó repent, kó yíwà padà, kó yí burúkú tó ń ṣe padà, kó yí sí rere ni. Kò sí nǹkan míì jù yẹn lọ. Àbí njọ́ tó ti dáyé, ó rí ọmọ tán bí lóòjọ́ tó kú lóòjọ́. Ẹlòmíì dẹ̀ máa máa hùwà búburú ní kékeré tí ò tí ì ní ronú pé bóun ṣe máa yí padà sí dáadáa. Ẹlẹ́mìí àdẹ̀gbá bó ṣe wọn Ọlọ́run bá ló ń ṣe. Àmọ́ àwa tá a bá ní orí ọ̀fẹ́ láti dàgbà, Ọlọ́run fẹ́ ká ronú pé wàdà lórí gbogbo àìdá wa, ká yí padà sí dáadáa ni. Ká dẹ̀ máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, bóyá Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ni mo ṣe ní ohun mi ká stop àwọn iṣẹ́ burúkú yẹn, ká fi òpin sí, ká wáṣẹ́ mi gidi ṣe, ẹ dẹ̀ máa tọrọ àforíjì o. Because àwọn àlá tí mò ń lá lẹ́nu ijọ́ mẹ́ta yìí, tẹ́yìn ò bá jáwọ́, kó má lọ lead sí àkóbá.
Àgbàgìsà, ẹni kí àfiṣẹ́ tá à ń ṣe ká fi sílẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé iṣẹ́ kan tá a fi ń jẹun lélẹ̀, à níṣẹ́ mi aside this one. Now, tá a bá decide wípé a fẹ́ fi sílẹ̀ sà, kí nìkan tá a fẹ́ máa jẹ?
I wonder tí mò ń rò nìyẹn o.
Mo ti mọ̀ yìí pé ẹ máa bèrè nǹkan bẹ́ẹ̀ yìí. And listen, sórí gbogbo ẹ̀dákẹ́dá tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, kó ready àti fún ní pákí èrí tó máa jẹ ni. Èmi náà ti prepare àwọn nǹkan kan fún yín. Àwọn owó tó wà òkè tí mo lè fún yín tó jẹ́ pé tẹ̀yin náà bá ronú bí mo ṣe rò yìí, tẹ ronú pìwàdà, tí n bá fún yín ní àwọn owó yìí, tẹ bá ronú dáadáa, tẹ dẹ̀ bẹ́ lọ́hùn lé, ó tó yín ṣe láì fún yín. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ìjọ tẹ ti ń hùwà apààyàn, tẹ ti ń gbẹ̀mí èèyàn, ẹ̀mí tẹ́ lè dá tá à ń gbà yìí, ẹ kí la fi dà? Ṣé ilé kan lẹ kọ́ rẹpẹtẹ tá àrírú ẹ̀rí ni? Àbí mọ́tò kan lẹ rà tẹ́nìkan rárú ẹ̀rí? Ẹ sọ fún mi orúkọ wo lẹ ní? Kí ló dé tẹ́ ní jáwọ́ ńbẹ̀? Ẹ jáwọ́ ńbẹ̀ o. Mo ready láti assist yín gẹ́gẹ́ bí ṣe sọ fún yín. Èmi ò ṣiṣẹ́ aburú mọ́ láyé.
Lọ́run kọ́lọ́run ọba kó dárí ẹ̀ṣẹ̀ jì wá, gbogbo wa lẹ́rú ẹlẹ́ṣẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o,
Ẹ ká
àwa nù ẹ láti bo
láti PHCN office ni.
àwọn lọ́mà kan.
Irọ́ o, àwa ni oníná.
Ẹ̀yin oníṣẹ́ iná.
Oníṣẹ́ náà bẹ́ẹ̀ ni.
Ọ̀gá máa ń sọ fún gbogbo wa pé táwọn NEPA ń bá dé o, àwọn ti pè wọ́n láti bí ijọ́ mélòó o, àwọn ò rí wọn.
Ẹ òótọ́ ni wọ́n pè wá bẹ́ẹ̀.
Ẹ kí wá lóde tẹ pẹ́ látijọ́ tán ti pè yín, ó ti lọ bí 2-3 days now. Kálẹ̀ fẹ́ wá gbowó bíìlì àbẹ́ fẹ́ wá pín kinní ni, ẹ mọ̀ bọ̀, ẹ lè bọ́ ságo 4 kan.
Gbogbo ẹ̀ náà,
Tọ́ka sọ pé táǹkà jóná sójú ọ̀nà gan, ẹ fẹ́ lè kórìbọ̀ táǹkà torí pé ẹ fẹ́ gbowó. Ẹ ẹsẹ̀ wá ń bọ̀ nísìn.
ẹ má bínú. Gbogbo ẹ̀ náà mo ti ṣàlàyé fún wọn lórí fóònù.
Ẹ mọ iye owó tọ̀gá ti ná lórí tàfínra dísù, tàfínra dísù, tàfínra dísù. Jẹnẹrétọ̀ yẹn mu dísù ni.
Bàbá ẹ má bínú. Ah, ẹ má bínú sáà, ẹ dẹ̀ ń sọ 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 sọ, mo ní kẹ́ ẹ má bínú. Ah, wọ́n ti pè wá, gbogbo ẹ̀ náà mo sọ fún wọn lórí fóònù. Ṣé ẹ rí ọ̀rọ̀ prepaid meter lẹ pè wá fún? Ó yé yín, gbogbo ẹ̀ ló dẹ̀ ní procedures, ó yé yín, so ẹ má bínú gan.
Yes. Ẹ mọ ọ̀rọ̀ sẹ́yìn, béèyàn bá sọ̀rọ̀ sókè, ẹ lè sọ̀yàn lórí ibú.
Lórí ẹ̀ lẹ ṣe wá ń sọ̀rọ̀ sókè báyìí.
Mo ń bọ̀, mo fẹ́ sọ fọ́gà pé ẹ ti wà ọ̀ràǹdò.
A pè wọ́n ká tó máa bọ̀.
Ìgbà yẹn wá ń kọ́. Wọ́n ní kẹ́ wọlé.
Èrè ó yọya.
Àwọn sì wá di bí ìgbà tó ń lọ nínú báyìí. Ọlọ́mọ ṣàánú ni kẹ̀. Ẹ́ kí ló dé ẹ lọ ṣiṣẹ́ mọ́ ni?
Ẹ lágídí, ẹjọ́ yín gan pọ̀. Mo dẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ súnmọ́ bí. Ẹ má bínú, mo need sìgá. Báwo mo ṣe lè get ẹ̀ ládùúgbò yìí?
Sìgá. Sìgá lẹ fẹ́ fi túnà sí ni.
Ó ń ṣe sìgá, ṣé yóò ń ṣe bẹ́ẹ̀ ni? Èmi máa ń ṣe, a máa ń fa sìgá.
Ok, onísìgá ni.
White London, ọlọ.
Wáìtì lẹ́yìn máa ń fà. Bẹ́ǹsì ni tọ̀dọ̀ tèmi, èmi máa sẹ́ná sí ni pàkà. Tọ̀dọ̀ tí yín bá dàrẹ́ tiwa, èmi máa ṣe ń jẹ ni.
Ṣé mo lè, ẹ sà, ṣé mo lè rí sìgá rà? Nǹkan tí mo bí yín nìyẹn.
Mo lè bá yín rà lọ́dọ̀ mọ́là. Mo lè bá yín rà.
Mo fẹ́ ra sìgá lẹ wá kó ẹjọ́ mi.
Àyè téèyàn bá sì wojú yín, èèyàn lè máa pẹ́ ṣe fàájì o.
A máa ń ṣe fàájì.
Èmi ga tí ó sẹ́ni ìgbà mi tí o bá ti sáwọn ọ̀gá ni, èmi níbi tí mo máa dọ́gbọ́n dúró sí tí mo àmọ́ kò gbọdọ̀ mọ̀.
Ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ bá la.
Ẹnu làárò rè.
Kò sí wàhálà. Ẹ gbà, ẹ bẹ́ mi ra White London kan.
Ok.
Ẹ̀yin náà ẹ fi lè ra anything tẹ́ bá fà.
Kémi náà fi ní ra South Africa. Àmọ́ èmi á tún máa mu oní nylon.
Change mark, change mark.
Ẹ dákun, ẹ bá mi dúró síbí náà kí n fi dé, torí tẹ̀yin bá tún wọlé, ọ̀gá á lè fura pé mi ò sí lẹ́nu géètì.
Kò sí wàhálà.
Ẹ wá wo kíní sẹ́rí, beware of dog, ọwọ́ sàlẹ̀ ń bẹ̀ yẹn ló wà tá a ti mọ́. Téèyàn bá yìí ṣe gbèrègbèrè lọ́bẹ̀.
Ká ṣọ́ra fájá àbí?
Ẹ beware ẹ o, Dàmọ́lá ló lè ròyìn o.
Ẹ má worry, ẹ má worry. Ẹ ìdí mítà làwa ti fẹ́ ṣiṣẹ́. Ṣẹ́ gbọ́? Ẹ rọra o. Iná làwa bá ń ṣe. Ah, àlàyé ìlà sàn. Ó ń ro ẹjọ́.
Jídé, Jídé, gbọ́ tèmi, òkè òkú lòkú ń rè, bàbá ọmọ ló lọ́mọ. Àjò òde ń dùn títí kó nílé gbàgbé ilé. Please come home, come back home. Má bọ̀ nílé yìí tó ṣe nílò òkè òkun náà ti tó. Ó ti tó, my dear. Please. Ò ṣe ọmọ adé gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Agbákin.
Àbí ẹ máa gbà mí kẹ́, kí ló ti ẹ̀gbọ́n NEPA yìí náà? Mo sọ fún wọn, mo ní ẹ bá mi dún sí ẹnu ọ̀nà, ẹ má wọlé kọ́ ọ̀gá má máa bèrè fura pé níbo mo lọ o. Wọ́n wá wọlé lọ. Ẹ wo kọ́sàtì ẹ̀ bọ́ta sìgá tẹ eré mi, gbogbo àwọn mọ́là, èmi ò mọ̀ bóyá gbogbo wọn ṣe mítìnì ni o. Mo ti wá sìgá sìgá títí èmi ò rí o. Ògógóró ṣáìkà tó lù ẹ ti ẹ̀ ra gan. Ẹ bá dé ẹ máa gba séjì yín lọ́wọ́ mi ta. Nígbà tán lọ gbé kan náà wá, ìyẹn múra bígbà tó lọ́nu mú. Mo mọ̀ pé iṣẹ́ dàrú mọ́ lọ́wọ́ ló lọ assist ẹnu. Sájẹ̀ ló síbi káwọn ọ̀gá má lọ bá ògógóró lọ́wọ́ Olúwa. Ìwọ jẹ́ gbẹ́nu sọ̀hún tiẹ̀. Ẹ àwọn ẹ Àgbàkin Àgbàkin ẹ gbà mí, Àgbàkin, ẹ lápá àwọn PCN tí wọ́n wọlé náà. Àgbàkin tó ló wà ní ẹgbàá mi.
Kẹfùkẹ́ mọ̀. Agbákin, ẹ gbọ́, rescue, emergency.
Lóòótọ́, èmi ni lọ́ọ̀yà Àgbàkin. In fact, gbogbo properties wọn pátápátá, èmi ni mo handle ẹ̀. And gbogbo cases wọn, èmi náà ni mo handle ẹ̀. But níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Àgbàkin pè mí, wọ́n ní kí n sáré yọjú sọ́wọn. Mo dẹ̀ gbéra, mo lọ sílé wọn. Ìgbà tí màá délé wọn, mo bá gate wọn ní ṣíṣí. Ah, mo wá wí pé kí ló dé tí Òkèlè ṣe ṣí gate Àgbàkin sílẹ̀? Well, mo drive wọ inú ọgbà wọn. Bí ṣe máa wọnú ilé, ìyàlẹ́nu tí mo rí ni òkú Àgbàkin nílẹ̀ẹ́lẹ̀. Ah, ta ló dánrú eléyìí wò? Kí ló ń ṣẹlẹ̀? What's happening here? Mo sáré káàkiri inú ilé, mo wọ ọgbà, mo wo gbogbo ẹ̀, mi ò rí èèyàn kankan. On my way back ni mo rí gate man wọn tó ń bọ̀ pẹ̀lú àwọn, I think three or four people. Wọ́n ṣà ń bọ̀ ṣá. Ah, ìgbà tán dé, wọ́n fẹ́ lọ máa, mo ní no, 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 no. Kọ́ má tamper pẹ̀lú evidence. Ẹ má fọwọ́ kàn wọ́n. Mo ti pè ọlọ́pàá, tọ́lọ́pàá bá dé, wọ́n á bẹ̀rẹ̀ investigations wọn. Wọ́n dẹ̀ sọ pé àwọn ti gbọ́. Ibẹ̀ dẹ̀ ní gbogbo wa wà táwọn ọlọ́pàá fi dé. So,
Barrister, ẹ má bínú o. Ǹjẹ́ ẹ lè sọ exact time tẹ́ lọ sí ilé Àgbàkin?
I think wọ́n pè mí ní bí time wo ni náà? I think bí aago 5.
Ìgbà wo lẹ wá débẹ̀?
30 minutes after.
30 minutes after.
Yes.
Okay, barrister, ẹ nígbà tẹ́ wọlé lẹ bá òkú Àgbàkin.
Yes.
Okay? You also said ẹ rí Òkèlè lẹ́nu gate.
Yes.
No problem. Amòfin ní nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún wa ni pé ẹ máa ní láti rí DPO.
Yes, I need to see your DPO because I don't understand the interrogation you are giving me.
Yeah. Òkèlè, mo fẹ́ kó sọ fún mi nǹkan tó mọ̀ nípa ikú Àgbàkin.
Ẹ gbogbo nǹkan tẹ́ ti béèrè mo ti sọ fún yín, kò sí nǹkan tí mo mọ̀. Kí ni mo tún fẹ́ mọ̀ ju pé wọ́n pa Àgbàkin lọ? Èmi ò mọ̀ kankan pa kú wọn o. Security lásán lèmi jẹ́, èmi ò mọ̀ kankan pa kú wọn o.
Ó jẹ́ security fún Àgbàkin, ó wá ní òmò kankan pa ikú Àgbàkin.
Ẹ jọ tó lọ tí má jẹ́ security fún ẹnu géètì ní sẹ́tì mi, èmi ò bá wọn ṣiṣẹ́ nu ilé. Inú ilé sì náà pa Àgbàkin sí, kò sẹ́nu géètì ni wọ́n pa wọ́n sí.
Òkèlè, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, àwọn wo ló wá sínú ilé Àgbàkin?
Àgbàkin wọ́n máa ń gba àlejò tó pọ̀. Wọ́n máa ń gba àlejò tó pọ̀. Àmọ́ lọ́jọ́ náà, ìgbà tó ṣẹlẹ̀, lọ́ọ̀yà wa wọn wá. Lọ́ọ̀yà wa, ọmọkùnrin àtọmọbìnrin tọ́jọ́ ṣiṣẹ́, àwọn náà wá. Àwọn water corporation wá. Àwọn NEPA oníná ìjọba, àwọn náà wá. Àwọn èèyàn sá wá lóríṣiríṣi.
Mo ní àsìkò tí kíní ìṣẹ̀lẹ̀, ta ló rò bóyá ó wọnú ilé yẹn gangan gangan?
Ẹ sá ọlọ́pàá, ẹ sá gbọ́ nǹkan tí mò ń sọ nísìnyí. Títẹ̀ mi ní pé kémi sí géètì fáwọn èèyàn kan wọ́n wọnú ilé. Èmi ò mẹ́ni tó wọnú ilé gangan gbẹ̀yìn.
Ó dáa, Òkèlè. Tí gbogbo àwọn tó wọnú ilé lọ́jọ́ tá à ń sọ yìí tí wọ́n bá ṣekú pa Àgbàkin, ìwọ ló pa Àgbàkin ni.
Ọlọ́pàá, ẹ mọ̀ gbà mí torí ọlọ́, ẹ mọ̀ lọ́rọ̀ kù mi. Mẹ́ẹ̀nì ìbọn o. Ẹ jọ, mo kàn sí security ni o, mẹ́ẹ̀nì ìbọn o, ọfà ni mo ní o. Èmi kọ́ ni mo ẹ jọ irọ́ tí ó jọ ni mo ní pamọ́ ni o. Èmi kọ́ mo pa Àgbàkin o.
Òkèlè, jẹ́wọ́ fún mi.
Èmi kọ́ ni mo.
Jẹ́wọ́ fún mi, Òkèlè.
Ẹ jọ tó lọ, ẹ jọ ọlọ́pàá, ẹ lè gbókù mi, èmi kọ́ mo pa wọ́n o, èmi kọ́ mo pa wọ́n o.
Tí ìyà bá jẹ, wàá jẹ́wọ́.
Ọlájídé. Ọlájídé, wo ni mò ń pè náà?
Least kó lè share up ni mo ṣe ní kó jẹ́ ká jáde. Ọlájídé, mo understand ẹ. Mo understand bó ṣe ń feel. Kò easy. Gbogbo wa jọ miss dáadé ẹni, a jọ miss wọn ni. Bọ́ọ̀rọ̀ ti tèmi. Ẹ ò kàn lè wà báyìí kó kàn máa wà mọ́dì, ò fẹ́ rẹ́ anybody, ò fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ ṣé the same thing náà la máa máa sọ lẹ́ẹ̀kan náà ni? Ọlájídé jọ̀ọ́, ó ní láti gbé kúrò lára.
Like, it's like you don't understand where I'm coming from. Ó dàbí ìgbà tó já sí wípé wọ́n pa bàbá mi níṣojú mi. Ojú mi báyìí ló ti pa popsi mi, mo dẹ̀ ń wò bó ṣe ń pa báyìí. I was on the phone with my dad. Ṣé bí bàbá mi ṣe máa kú náà nìyẹn, just like that? Like, I don't understand. Everything is just like a dream to me. Ó dẹ̀ ní kí n gbé kúrò lára bẹ́ẹ̀. Èmi àti wọn sọ̀rọ̀, like we are having a good time, we are having a good conversation. Suddenly, mo kàn gbúròó wọn. And next thing tí màá gbọ́ ni wípé my dad is dead. Tó bá jẹ́ pé wọ́n ní, how do you feel?
Ó wà so touching.
Come on, báwo ló ṣe fẹ́ easy for me láti gbé kúrò lára? It is difficult. It is very, very hard for me. I'm in pain. I'm in pain.
That's okay. That's okay. Gbé kúrò lọ́kàn. Mo understand feelings ẹ. For God so good, àwọn ọlọ́pàá ti ń carry investigation. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ọba, ọwọ́ àwọn ọlọ́pàá máa tẹ àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ yìí.
You're saying I'm not gonna see my father again.
Oh my goodness. Oh goodness. Oh my goodness.
I'm not gonna see this man again.
Why? Why are you crying again? Why all this? Ọlájídé, please. For God's sake, please. Ẹ báwo ló ṣe fẹ́ kí n máa feel pẹ̀lú bó ṣe ń ṣe yìí?
Òkèlè, bó bá ṣe ṣe ẹ, bó bá ṣe nà ẹ́, ó lè rẹ́dà àti jẹ́wọ́ àbí? Ṣé ìyá bá ẹ lára mu ni?
Tani ọmọ tani àwọn èèyàn bá mi lára mu láìsí ẹranko. Ẹ wọ́n bẹ́ẹ̀ sì nà mí láì jẹ́ kí wọ́n kó palliative pamọ́. Ẹ wọ́n bẹ́ẹ̀ sì nà mí bójú mi sí lọ́pọ̀tọ́. Mo ti sọ fún yín pé mi ò mọ kankan pa ikú Àgbákin. Ẹjọ́ tó lọ ẹjọ́ tó lọ mo bẹ̀ yín. Ẹ tiẹ̀ sí bẹ́ẹ̀ ẹ free mi kí n máa lọlé.
Wò ó, wò ó, òkèlè, kò ní pàfẹ́ fún ẹ, bó tí wọ́n gbọ́n ẹ̀pà rẹ̀.
Ẹ free mi.
Tó bá jẹ́wọ́ sí i, a máa fi wọlé. A lè máa máwọn tó ṣiṣẹ́ yẹn.
Àwọn sìgá àtọ̀tí sì kò bá mi. Sìgá àtọ̀tí sì fẹ́ bá yé mi jẹ́.
Òkèlè, kí ni mo gbọ́ tó sọ́ọ̀sì? Báwo ni sìgá àtọ́ ti ṣe papọ̀ mọ́rọ̀ tó wà lẹ̀?
Ẹni ọkùnrin yóò mẹ́rin dá sẹ́ni. Nǹkan tí ó ṣẹlẹ̀ gangan ni pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ kí ni mọ̀nàmọ́ná nígbà tó dé, àwọn méjì ni wọ́n wá. Ìkan tiẹ̀ múra bí ìgbà téèyàn lọ lu mú mo ní à kí ló ṣẹlẹ̀? Ó ní àkótó àwọn ọlọ́kadà náà báyìí. Nígbà tó dé, mo ní à wọ́n lágbà kí ló pé àwọn pé iná kan ẹ̀ báyìí báyìí. Lóòótọ́ sí láti bí ọjọ́ 2 níná ti ní fọ́ọ̀tì lóòótọ́ tó yẹ pé àgbà kí akànrẹ́ koríko wọ́n sì dé. Mo sì wọnú lé mo ní àwọn oníná mọ̀nàmọ́ná béèrè yín ta àwọn méjì, wọ́n ní kíní kan wọlé pé àwọn làwọn pé iléeṣẹ́ wọn o. Bí wọ́n sì wọlé báyìí, àmọ́ ìkan wà ìkejì, ìkan ti wọlé eléyìí tó múra bíi mú yẹn, mo rò pé òun gangan ló fẹ́ wọnú transformer.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ náà ni mò ń bá bọ̀. Bí ìkejì ó ṣe ní à kí n jọ tó lọ́lọ́ wípé sóun lè rí sìgá, cigarette, ó ní à sìgá àwọn bọ́là tó ń ta sìgá wà ńbẹ̀. Ó dẹ̀ ní kí bóun ra white. Èmi náà sọ fún pé èmi náà a máa la bẹ́ẹ̀sì Swiss. Ó sà fún mi lówó. Èmi tó wà sọ fún pé à máa wà ní omi pé because tí mo bá mu omi máa láì kí sìgá máa tẹ̀lé, ó máa dàbí ìgbà tí mo jẹun láì jẹran tí bá mọ títí ò sí sìgá. Bẹ́ẹ̀ ló ṣe rí. So bí mo ṣe lọ, mo dẹ̀ ní ẹ bá mi dó sí ẹnu géètì o. Àmọ́ mi ò mọ̀ nǹkan tó sọ àwọn mọ́là tán ta sìgá jọ̀nà lọ. Bí ìgbà tán wà lockdown. Mo rìn ní títí títí nígbà tẹ́mi ò rí sìgá, mo bá ra ṣáìdà. Nígbà tí màá dé o, mi ò bá bá bẹ́ẹ̀.
Mo rò pé ó ti wọlé lọ bá kejì ẹ̀. Èmi tẹ́ wo pé tó bá yà wọ́n, wọ́n á bọ́ta kébì fún ní owó sìgá ẹ̀ pé èmi ò rí sìgá rà o. Ó bá di pé gbogbo ṣáìkà tán, máàsì gan ti tán. Ṣé bó sì yẹ káwọn fáǹsì máa lọlé? Bí mo sì gorí fíìdì lọ. Nígbà tẹ́mi ò wọlé, bí mo sì bá òkú àgbà kí lẹ́nu pẹ̀lú gunshot.
Orí òkú Ọ̀túnba. Eré àtẹnujẹ kọ́ lórí yìí sí. Àtẹnujẹ.
Àtẹnujẹ kọ́, àtẹnujẹ kọ́, wọ́n rán mi ní sìgá.
Ohun òkèlè, but ṣí o ṣàkíyèsí kankan bóyá àgbà kí bẹ́ẹ̀ nìkan ní gbólóhùn asọ̀ àbí kàn jọ da business kankan papọ̀?
Àgbà kí wọ́n ì bá yẹn jà o. Àti pé business educate lèmi. Àmọ́ ẹ dúró náà, nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ ni pé nígbà tó kù bí ọjọ́ 2 tí ìṣẹ̀lẹ̀ ikú àgbà Akin ṣẹlẹ̀, Mr. Patrick, àwọn ni wọ́n jáde bọ̀ láti inú ilé. Wọ́n sá tiẹ̀ fajúro, èmi bá wọn ṣeré lọ́nà lọ́hùn, wọn tiẹ̀ dáhùn torí kán tó wọlé lèmi ti ní à, wọ́n máa fún mi lówó lèmi ní àyè tẹ́lẹ̀ rí wọlé torí owó tí ẹ fẹ́ fún mi ní ẹ sì rí Peter ni. Kò pẹ́ ni mo rí tí wọ́n sọ̀rọ̀ lórí fóònù bóyá fóònù wọn ríǹgì ni àbí wọ́n tiẹ̀ pè yàn lákàá mi ò tiẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Àmọ́ mo sáré pé wọ́n ń pariwo fẹ́ni yẹn lórí fóònù. So ó dà pé àwọn àti ìyẹn Mr. Patrick pé orí fóònù làwọn àtẹnìyẹn ti ń jà. So nǹkan tí mo mọ̀, àmọ́ nípa business, àwọn sífù náà mọ̀ nípa business ara wọn, èmi ò tẹ̀lé wọn sí business.
Okay, fine. Mr. Patrick.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Kí lẹ mọ̀ nípa ikú Àgbàkin?
Àgbà Akin. Ṣé rí ọ̀rọ̀ Àgbà Akin? Up to this moment, ó ṣì dàbí àlá fún mi ni. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ gain tí Àgbà Akin bá kú? Kò sí nǹkan tí mo fẹ́ gain nínú ikú Àgbà Akin.
Mr. Patrick, ẹ wojú mi. Ṣe rí àwọn méjì táwa ń bí, à ń ṣe ọmọdé. Hmm? 2 days to his death, ẹ̀yin méjèèjì ní disagreement. Tẹ̀ ń lérí mọ́, tẹ̀ ń lérí mọ́. Ẹ̀yin máa ṣe lè, ẹ̀yin máa ṣe báyìí. And now, kí lẹ wá sọ fún wa bí nìsín?
No, lóòótọ́ ni differences wà láàrin mi àti Àgbà Akin. And ẹ̀tọ́ tèmi lèmi wá béèrè lọ́wọ́ wọn. I never mean any harms. Báwo ni ẹ̀mí odindi èèyàn là ń sọ yìí? Èmi kò wá fún ẹ̀tọ́ tèmi ni, and that is all.
Àbí nítorí nǹkan tí Àgbàkin fẹ́ ṣe fún yín tí kò ráyè ṣe fún yín lẹ fi wò pé kẹ́ kúkú mẹ̀mí ẹ̀ lọ? Of course! Do you think I'm joking here?
Ẹ trust me for once, for
For what? Trust you for what? Pẹ́ pààyàn.
Mi ò lè dá pa eṣinṣin tó wà sóde di ẹ̀mí ènìyàn. Even gan, Shanti gan àti Modúpẹ́ tàjọ ń ṣiṣẹ́, they can bear me a witness.
Who is Shandi and who is Modupe?
Èmi gangan ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
All right. Ẹ má bínú o. Ǹjẹ́ ẹ lè sọ nǹkan tẹ́ mọ̀ nípa Mr. Patrick fún wa?
Okay. Mr. Patrick, wọ́n jẹ́ èèyàn kan tí wọ́n wà friendly pẹ̀lú everybody. So ìwà wọn tutù ṣá, nǹkan tí mi lè sọ nípa wọn nìyẹn.
Okay. But ìjọ́ tí Àgbàkin àti Mr. Patrick tán ní gbólóhùn asọ̀, kí ni expression Mr. Patrick ń jọ yẹn?
Actually, èmi àti Ṣadé la jọ lọ sọ́dọ̀ Àgbàkin tá fi wá pàdé Mr. Patrick lọ́nà. So ó dàbíi pé àwọn àti Mr. Patrick, Àgbàkin àti Mr. Patrick, wọ́n ní problem. Ó ṣáà bíi pé kán bínú jáde ṣá. So a dẹ̀ ń try láti béèrè kí ló ṣẹlẹ̀, wọ́n ní kò sí nǹkan kan. So báwa ṣe wọ lé lọ bá Àgbàkin nìyẹn.
Okay. Ṣé nǹkan tí ẹ lè sọ ń pa nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn?
Nǹkan táyé ìfẹ́ lè sọ nìyẹn.
Lè ṣọ́ nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Tosco.
Tosco.
Tosco, mo béèrè sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ lọ straight by the right ní room wa.
All right.
Bí o ti wo arákùnrin bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ rí tẹ́lẹ̀ ni?
Ah, arákùnrin ọ̀daràn pọ́nbélé ni.
Ẹ ṣọ́.
Ẹ mú.
Ok. T Brown. Orúkọ tó bá wọn ọmọ ló ń jẹ́ lẹ́yìn odi. Ìwọ Ọlátúnjí tó sọ̀rọ̀ ẹni T Brown kò jọ mí lójú, irú ẹ̀ la máa bá ń di ìwà àbàjẹ́ báyìí. Fine.
Kí ló ṣẹlẹ̀ tí ẹ fi pa Àgbákin?
Ah, ọ̀gá ọlọ́pàá, àwa kọ́ la pa Àgbàkin.
Ẹ́.
Mi ò mọ̀ kankan pa ikú Àgbàkin.
But mo dúpẹ́ jẹ́ kó yé wa pé ẹ̀yin lẹ pa Mr. Arówólò.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jẹ́ ń jẹ́ olórí yẹn.
Okay.
Lóòótọ́, àwa gangan gangan la pa Mr. Arówólò.
Kí ló rí tẹ́ fi pa?
Àgbàkin, àwọn ló ní ká pa, pé ká gba document ọwọ́ ẹ̀ wá. Nǹkan tó fà tá a fi pa nìyẹn.
Àbí nítorí pé kò fún yín lówó iṣẹ́?
Ah, ọ̀gá ọlọ́pàá, àìṣe máa bá Àgbàkin ṣiṣẹ́ o. Gbogbo tá a béèrè lọ́wọ́ pátápátá lọ fún wa, wọn ò jẹ́ wá lówó kankan.
O fẹ́ jẹ́wọ́ àbí? Tí ọwọ́ ìyá bá bá ìwà jẹ́wọ́, ṣé ẹ̀ tẹ́ lè pa Mr. Arówólò? Ẹ lè pa Gbákin àbí? Ẹ lè pa Gbákin tí bá fún ẹ ní fọ̀tí. Orí ẹ̀ yìí mo fẹ́ sọ̀rọ̀. O ti rẹ́dà ti jẹ́wọ́.
Mi lè pẹ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Darling, why are you not sleeping?
Oh, well, okay, mo kàn meditate lásán.
Over what?
Well, mo kàn rò pé èmi nìkan ni mò ń dá plan wedding wa tó ń bọ̀ lọ́nà. And tó bá jẹ́ pé popsi mi wà láyé nísìnyí, everything máa wà well settled. Èmi nìkan kọ́ ni màá máa dàrú, ni màá máa dápá, ni màá máa dákun. Wọ́n máa fún mi láwọn advice kan, wọ́n máa, I'm just missing him. I'm missing him.
I can understand. But ṣó mọ̀, kò kí ń ṣe nǹkan tó dùn mẹ́mi náà tí wọn ò ṣe sí láyé. But kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i, kò mean pé kó má sùn. Eh? Ìgbà tó bá ń ronú báyìí, báwo ló ṣe fẹ́ kí èmi máa feel? Eh? Ó time now tó wá dá jókòó tó wá ń ronú. So, mo believe pé Ọlọ́run ti bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. So, spirit wọn náà dẹ̀ ti wà pẹ̀lú wa tó ń guide wa.
Mm-hmm.
Mm? Ọkọ mi jọ̀ọ́, mi ò fẹ́ kó ronú. Mm?
It's okay.
So, jẹ́ ká sùn.
Oh, God.
Darling now, jẹ́ ká sùn.
It is well. Oh, yeah, good night.
Sorry. Bye.
Hmm?
Honestly, tí ò bá sí pé ìwọ ti sọ pé ká jáde, ṣé o mọ̀ pé mi ò láì bá ṣe jáde ṣá?
Ah, what do you mean?
Yes now.
Listen. Ṣé o mọ̀ pé mo ti ń observe ẹ̀? Why tí o ṣe fẹ́ jáde? O kàn máa wà nínú ilé, o máa jókòó sínú ilé for nothing. I mean, èèyàn máa jáde, wàá gba fresh atmosphere sára, wàá wà okay. AC ó máa ń ba ara jẹ́ ni, kò gbọ́dọ̀ pọ̀ jù nínú ara náà. You shouldn't be doing that.
Anyway, mo kàn ń sọ fún ẹ ni, èmi ò láì bá ṣe jáde. Ó pè mí ká wà indoor.
Come on, take your drink, Joe. Let's do fàájì.
Mo dúpẹ́. You're under arrest.
Ah, baby, baby, relax.
Under arrest.
Officer Stemi, what's the problem? What's the matter? What happened?
Uncle, ṣé fẹ́ máa disturb iṣẹ́ wa ni?
Why are you arresting my babe? Kí ló ṣe?
Please tell her to move.
Hey, madam, ẹ move.
No.
Ọkùnrin ni, me and you can relate, okay? Listen, kí ni nǹkan tó ṣe? Nǹkan tó bá ṣe ní kẹ́ sọ fún mi. Girlfriend mi lélẹ́yìí, it is embarrassing kẹ́kọ̀ọ́ gbóbìnrin kúrò lẹ́gbẹ̀ẹ́ mi for no reason. At least àmọ́ra now. Àbí ṣé ẹ̀ mọ̀ mí ni? So what is going on?
Tán bá dọ̀dọ̀ wa, wọ́n máa mọ nǹkan tán ṣe. Madam, ẹ dìde.
No, I don't want to go.
Sit down, sit down. You need to obey the law, okay? Follow them. Don't worry. I'm with you. I don't know. Did you go tell you? You need to obey the law.
Okay.
I don't understand how you work.
Time.
Officer, tell me, at least you have to tell me and inform me. Anything tó bá ṣẹlẹ̀.
Hello.
No problem, no problem.
Kò sí time fún gbogbo drama yìí.
Anything.
Ṣé fẹ́ máa disturb iṣẹ́ wa ni?
It's all right. It's okay. It's okay.
Ẹ move.
It's all right.
Ṣé mi lè wá arrest ni? Bẹ́ẹ̀ máa gbọ́rọ̀.
Ilé tó fi pa Gbákin. Ó lè tún parọ́. Kí tó ń parọ́? Owó ló pa Gbákin.
Ẹ mọ bá gbà kí n ṣe jẹ́ sí mi ni. Èèyàn dáadáa la gbá kí sí mi. Èmi kò mọ pa Gbákin.
Mo dúpẹ́. Àwa mọ̀ pé wọ́n ló pa Gbákin. And at this junction, me expect pé kò tún máa parọ́. Ó yẹ kó jẹ́wọ́ ni ká lè mọ́ tá máa help ẹ.
Fine. Relationship wo ló wà láàrin wa àti Finest?
Finest.
Yeah.
Mi ò gbórúkọ yẹn rí.
Wọ́n gbọ́ Finest rí. All right. Finest! Come in. Mo dúpẹ́. Ṣùgbọ́n ojú yìí.
Mi ò mọ̀. Mi ò rí rí.
Mo mọ̀ wọ́n dáadáa. Àwọn ẹ̀ máa tún deny pé mọ̀ mi.
Fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùn oníṣẹ́ náà tó tọ́. Down, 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 down.
Ẹ sáré ṣé létò létò.
Ẹ̀yin oníṣẹ́ mọ̀nàmọ́ná yìí lásán, ibà yẹn tún pàwọ̀dà. Ẹ kàn ń pàwọ̀dà lọ́ntí yín ni.
Àlàyé.
Bẹ́ẹ̀ ń bọ̀ lèmi wò yín láti bẹ̀rẹ̀, ó ti yé mi, kàn ní kí n gbé súnmọ́ yín kí n kàn.
Àlàyé, ẹ̀yin ò ṣe má dára yín láàmú, ẹ má bínú sí wa jàre. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni o pé ẹnu iṣẹ́ la wà, a dẹ̀ ní party kan tá fẹ́ attend, so àwọn pé ká sáré change ń bí ó yé yín náà, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ẹ kò sí wèrè, ẹ mọ̀ ó ṣẹlẹ̀. Orílẹ̀ ẹ̀gbọ́n tèmi lẹ wà yìí, ó ti yé yín bẹ́ẹ̀. Kò dẹ̀ sọ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́, ẹ ṣáà mọ̀ ẹ kàn wá nǹkan fún mi.
Kí gbogbo tẹ sọ yẹn?
Ẹ wá nǹkan fún mi ẹ̀gbọ́n, ẹ wá Ajé.
Ká bá yín wá nǹkan, ẹ̀gbọ́n ìjà.
Ó fẹ́ jẹ́ ń bẹ̀. Ìwọ náà bá wà nǹkan kan, wá nǹkan kan.
Ọmọ ìjà. Ó yá tètè change, party yẹn ò ní pẹ́ bẹ̀rẹ̀ mọ́. Actually ẹ̀gbọ́n ó yé yín, kọ́ má bàa mọ̀ pé a fi ṣẹlẹ̀ lọ sí party ni.
Ẹ̀gbọ́n, fígò lẹ fẹ́ mi yìí, kò tọ́mọ bọ́ ẹ fi ṣe fàájì yìí.
Àlàyé manager ẹ̀ bẹ́ẹ̀ ló ń salary wa, oníṣẹ́ iná ni wà náà, ó yé yín.
Tó bá tún dọ̀là, ẹ tún lè wá change, ọ̀túnla ẹ tún lè wá change títí di next week, next year, ẹ ṣáà ti máa fẹ́ mi ní
Ìwádẹ̀. Figo figo. Ẹ tètè máa lọ bros.
àmọ́ bẹ́ẹ̀ gbowó sí o, ẹ̀gbọ́n, ẹ ṣáà ti yé yín báyẹn.
Ó yá tètè máa lọ. Tètè bọ́ ṣọ, party ò ní pẹ́.
Mo dúpẹ́. Ìwọ mọ̀ pé yóò kí n gbọ́ ju ẹni tó ṣọ́yàn lọ ni. Àtọ́jọ́ tó ti deny bọ̀bọ̀ ẹ̀ ni mo ti ń tẹ̀lé kiri.
Ayò tí mo gbé yín jáde lé ní inú yóò dùn.
Iyọ̀, àwọn àjáde àǹtí kí ni ká ṣe sí?
Ok, tó bá di next time, kí n má gbé yín jáde mọ́.
A ní kó má gbé wa jáde bọ̀ tí ká yọ̀ fà.
Ayọ̀ bíi ti báwo kí ṣé mo ẹ̀. NEPA rèé.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ò lè mọ̀ wọ́n, NEPA, NEPA, ṣé wọ́n máa sọ wọ́n mọ̀ mí ni? Àǹtí, kí ló ṣe?
Dúró NEPA bíi ti báwo, omi tó ń tọ́ná tó ń paná àbí?
Èyí tó ń gé náà ni. Àǹtí NEPA lélẹ̀ ṣé òun wá? Ẹ máa sọ pé mọ̀ mí àbí?
Guy, are you saying you know her
You know,
Paul,
word?
Ó ti di bẹ́ẹ̀ yẹn, ẹ ti ń díbọ́.
are you sure?
I'm very sure.
Ok.
Ní sùúrù, ó ṣòpò mọ́ ọ́n.
Ọmọ mi sẹ́ ẹ̀, mo mọ̀ wọ́n dáadáa sẹ́ ẹ̀, NEPA lélẹ̀ yìí.
Kò dé ṣọ́ọ̀bù màtí.
Wàláì mo mọ̀ wọ́n. Ajé.
Hey.
Wọ́n ṣe ń ṣojú gbogbo.
Àǹtí ṣé ẹ mọ̀ mí ni? Èmi ni finest. Tẹ máa ń wá, tẹ máa ń pàwọ̀dà.
But why is he calling you NEPA? Like, is that your name?
I don't understand.
So why is he calling you NEPA?
I don't know.
Oh boy, calm down now.
Kí ló ṣe yín? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ṣé wọ́n máa sọ pé àwọn ọmọ mi ni?
Má embarrass ara ẹ.
Torí bẹ́ẹ̀ fẹ́ fún mi ní fígò lé ní àbí torí ẹ̀ lẹ́yìn ṣe báyìí. Àbí kò sí wèrè, a máa pàdé bẹ́ẹ̀ yẹn náà. Ibi tí a ti máa pàdé yẹn. Ẹ bá kàn lọ wá lásán, màá bójú yín jẹ́ gan.
Guy, calm down. Má gbé wa síta wá embarrass wa.
Mi ò embarrass yín.
Ẹni yóò ṣe bí pé òun mọ̀ ẹ́. So you can just please.
Yes.
Ẹ ti ń rí mi bí pé mo ti ya wèrè àbí?
No, ní sùúrù, ọmọ pé òní mi fi láì kó máa gbé wa jáde ṣó mọ̀ ṣá. Mi ò láì pààrọ̀ ẹ̀ rárá rárá.
Báwo lẹ?
That's alright. I think it's I.
Màá fàálẹ̀ ó pọ̀.
Finest. Èèyàn mi èèyàn yìí.
Ọlọ́run sẹ́.
Mo sì fẹ́ bí nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Mo ní lady kan tí mo rí wà tí ẹ̀ pọ̀ níjẹta. Tó kàn ń kí tó ń tú àlè tó ń you know.
Ìjẹta, àwọn ọmọ tí mo tú á lè pọ̀ ìjẹta yẹn gan.
Lady tí o kàn ń kí tó kàn ń mo rí pé ó dà pé èèyàn mímọ̀ ẹ̀ ni. Jọ kí ni relationship wa ti lady yìí?
Ẹ̀hẹ́n, ṣé kò ṣe inú bá yẹn ṣá?
Get it.
Àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná nìyẹn. Àwọn eléyìí, wọ́n máa ń pàwọ̀dà ẹ̀ mọ́ ni.
Ọkọ máa bẹ́ẹ̀ kẹ́ ti mọ orúkọ bẹ́ẹ̀ yẹn náà.
Pàwọ̀dà láì ṣọ̀gà. Jọ, wọ́n pàwọ̀dà oníṣẹ́ mọ̀nàmọ́ná. Àwọn bíi mélòó ní ṣé group ni wọ́n ní àbí èèyàn kan àbí méjì àbí mẹ́ta?
Gúrúùpù báwo? Àwọn méjì ni, ọkùnrin kan àti obìnrin kan. Obìnrin yẹn ni mò ń tú àlè lánàá yẹn.
Báwo ló ṣe mọ̀ wọ́n?
Ah! Ọmọ, ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n o. Ọjọ́ yẹn mo kàn rí wọn ní sẹ́ẹ̀, mo kàn rí wọn níbi tó ti ń pàwọ̀dà náà ni mo kàn gbé súnmọ́ wọn pé ó yá, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí, ó yá pé ṣé ẹ mọ̀ ni? Mo kàn gbé súnmọ́ wọn náà ni, kò sí nǹkan. Ọlọ́run.
Finest, jọ̀ọ́ má bínú. Bí oṣù wo àbí gbà wo ni orí wọn tó sọ pé wọ́n pàwọ̀dà yẹn?
Ah! Oṣù iṣẹ́ lèmi fẹ́ máa gbé sórí ni. Tí bá ní kí n wò ó. Ah! Ọmọ, ẹ torí ọjọ́ tá ń sọ yìí, ọjọ́ yẹn ni ẹ̀gbọ́n mi dé láti ibi tó lọ. Ẹ mọ̀ ni bí ọjọ́ kẹta ẹ̀ ló rán mi lọ sórí sáìtì wọn pé nǹkan lọ ṣe one or two things níbẹ̀ ni mo fi rí àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná yìí, Ọlọ́run. Bẹ́ẹ̀ mo ti rí wọn tó ti ń pàwọ̀dà.
Ṣé o rántí date tẹ́gbọ̀n ẹ̀ dé yẹn?
Ah! Bí ẹ̀gbọ́n mi dé lọ́n the 10, ọjọ́ kẹta ẹ̀, ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, on the 13th of July.
July 13.
Bẹ́ẹ̀ ni, July 13th, torí mo rántí dáadáa pé ah, gbọ́dọ̀ lọ lórí Ọlọ́run sẹ́.
July 13.
A ní memory gan.
Finest.
Màmí ó pọ̀.
Finest.
Ọlọ́run sẹ́.
Ó mọ̀ kan yìí. Ṣé tí bá tún fẹ́ bí nǹkan lọ́wọ́ àti dá mi lóhùn?
Ẹ́! Kẹfẹ́ máa bèrè nǹkan lọ́wọ́ mi láti ní the next year. Ajé mo wà pẹ̀lú yín màmí, Ọlọ́run sẹ́.
Hey! Èèyàn mi.
Ajé.
Oṣù ọ̀.
Ọlọ́run sẹ́.
Ṣègùn.
Torí irú yín báyìí lọ́lọ́run ṣe dá wa.
Oṣù ọ̀.
Ọlọ́run, torí irú wa lọ́lọ́run ṣe dá yín.
Finest.
Ajé.
Jẹ́ bẹ́ẹ̀ wá nǹkan kan. Ah ah.
Ọlọ́run sẹ́.
Yóò lè ṣe oore fún yàn kó máa, you know.
Ah, màmí ẹ ti fẹ́ fún mi lówó. Ah, Ọlọ́run.
Gbà gbà gbà. All right. Finest. Màá lọ́ntì. Now, mo dúpẹ́. Ibo lẹni tẹ́jọ ṣiṣẹ́ yẹn wà?
Ó ń ṣe mí bákan bákan ni. Ó ń ṣe mí bíi pé kí n jẹ.
Ah, ibo ìjẹyàn ń jẹta.
Àlàyé, jẹta pẹ́. Jẹta pẹ́ gan, ó pẹ́ gan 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 ni. Ṣo lè jẹ oúnjẹ àárọ̀ kó jẹ tọ̀sán kó má jẹ talẹ́?
Òun máa kó máa ṣe lemọ́lemọ́ bẹ́ẹ̀ yẹn nà. Ìjẹta ṣé ní how many àgbà mélòó ni? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ jàre.
Ọ̀gbẹ́ni Luyek, you are under arrest.
Àwọn wo ni? Láti bo.
You are under arrest, mister.
Ìbọn.
If you try anything funny, I will break your head.
Àlàyé, ẹ ní sùúrù o.
You are under arrest.
Ìjà máa sọ nǹkan tí mo ṣe torí pé kò máa dé pé wá.
Shut up your mouth! Hey! Màá fi kàn fọ́ orí ẹ̀ dànù. Just stay where you are. Gbogbo nǹkan tó ń sọ pátápátá ni mò ń gbọ́. Okay.
Àlàyé, ẹ ní sùúrù, ẹ sọ bí tẹ́ ti wá sí o.
My phone!
Ẹ sọ bí tẹ́ ti wá sí o. Ẹ kàn déédéé yọ̀.
Shut up, I'll slap you.
Ẹ kàn déédéé yọ̀ bọ́ sí yọ̀ yọ̀.
And mo dúpẹ́, ó máa dájú o. Ó máa burú, ó yàkà léèyàn o. Ó dájú. Kí nìdí tó fi pa Àgbákin?
Àgbákin gangan ló yẹ ká máa pè ní ìkà ènìyàn. Òun gangan ni ọ̀dájú.
Àgbákin, Àgbákin Lékan Sàlámì. Eléwélé téèyàn ò gbọdọ̀ wojú rẹ̀. Bí bá ń sọ̀rọ̀ a sì pàṣẹ bí Elédùmarè. Wòmí, ahọ́n rẹ̀ bíi tògùn ni. Ó gbóná jọnjọn bí ìṣọ̀pọ̀nná. Ṣọ̀pọ̀nná ò gbóná, ẹlẹ́gùn ẹ̀ ló gbóná, ẹbọra tí ranjú kankan mọ́ ni kó tó pa ni. Ah, ìbà rẹ o, Sàlámì. Béèyàn bá porí akọni, èèyàn máa fi ìlà lálẹ́ ni. Ó rí ìwé yìí, òun ni mo fẹ́ mú fún ọ. Torí tí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹ̀, kò lè sí ìtàn. Bí ò bá sì ti sítàn, a lè rárọ̀bá. Àrọ́bá sì ní bàbá àtàn ni. N tí o ò gbọ́ rí, òun ló padà gbọ́ nísìnyí. Ìyá àti bàbá rẹ̀ tán kú látọwọ́ àgbà Akin Sàlámì ni. Kò sí méjì o lórí n tó fúyẹ́ ni, ṣùgbọ́n tí nǹkan náà ṣe kàǹkà nígbàyà rẹ̀.
Ilẹ̀ tó ti tà fún àwọn òbí rẹ̀, òun ló tún padà wọ́ lójú padà, ló wá tún fẹ́ gbalẹ̀ òun padà. Àmọ́ ká mọ́ fọ̀rọ̀ gùn, iyì kan alábàáhùn kò ju mẹ́ta lọ o. Nígbà tó ti lè jẹ́ pé ìwọ làwọn òbí rẹ fi lẹ̀, ìwọ ní kẹta tó kù. Ní dọ́kúmẹ̀ntì yìí ń ló ṣe wá tọ́ sí ẹ. Ṣùgbọ́n ìyá yìí tí mo ní kó débí láti wá gbà á, kí ìwọ náà mọ́ bá kún kékeré, ó yà mí lẹ́nu tí ò fi tíì débí. Ọ̀rọ̀ rẹ̀ ń dùn mí. Mo sì sọ fún pé omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ní sáà kékeré, tó wá yẹ kó pẹ́ tó báyìí. Àbúrò àtìgbà tí jókòó,
Ayé mà níkà o.
ayé lábẹ́jẹ́.
Ìyẹn ni pé àgbà Akin ló pa ìyá àti bàbá mi ló sọ mí dọmọ òrukàn.
Olórí ẹbí, ẹ káàsán sà. Ẹ ǹlẹ́, ǹlẹ́ Dúpẹ́, pẹ̀lẹ́ my dear.
Ọpẹ́ òdí ẹ̀, ọpẹ́ òdí ẹ̀
Ah, ṣé ẹ bínú? Go slow yẹn pọ̀ ni, traffic yẹn ó serious gan ni.
tó àdúpẹ́ tó dé iná láyọ̀.
Má bínú. Ǹlẹ́ Dúpẹ́.
Ìwé yìí mo fẹ́ kí ó wà lọ́dọ̀ rẹ, kó o wá fi pamọ́ síbi tójú ò lè tó, ṣùgbọ́n tí ọmọ yìí ò mọ ibi tó wà. Egun ò ní tọwọ́ àgbà bọ́wọ́ ajá. Ìwé nì gbà, ó yá, mú fún ìyá rẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ my dear. Má worry, wàá dàgbà, wàá gbó gbogbo property àwọn òbí ẹ̀. Á bọ́ sí ẹ lọ́wọ́, ìyà yìí kò ní jẹ́ gbé lágbára Ọlọ́run. Olórí ẹbí.
Ìkìlọ̀ rèé, ìwọ náà mọ́ dẹ́jà lórí ìwé yìí o. Wọ́n fi sọ̀rọ̀ létí ẹnikẹ́ni o. Ibi tó o bá fi sí jẹ́ kó hàn yín pé ibi ọ̀jọ̀lọ̀ ni. O gbọ́ ohun tí mo wí.
Olórí ẹbí, kò sí problem, màá pamọ́ gbogbo agbára tọ́lọ́run fún mi ní fi pamọ́. Àgbákin kò ṣàgbákin, nkúkú mọ̀ rí, òun náà sì mọ̀ mí, ìyìn ní nǹkan kan pẹ̀lú ẹ̀.
Ọ̀yà wa máa dúró, ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀. Wọ́n dúró, ẹ̀mí èmi gan pákè.
Nǹkan kò ní ṣe yín bàbá, nǹkan kò ní ṣe yín.
Àmín.
Ǹlẹ́ my dear. Ẹ jẹ́ á tètè máa lọ.
Yóò dáa fún ọ o. Ijó egúngún ò ń hun bàtà. Yóò dáa fún ọ o.
Dúpẹ́ díẹ̀, ńṣe nínú mi ń ṣe mí bákan bákan ṣá.
Kí lẹ wá jẹ?
Mi tiẹ̀ mọ́ kàn ń kó mi ni, ṣe ló ń kó mi, ó ṣáà ń turn.
Ṣé ká yà ní any eatery so that ẹ lè wọ toilet?
Wo mi kì í like láti lo public toilet. Ó máa ń irritate mi, ó máa ń fún mi ní infection, so I will just try and get home. Ó mọ nǹkan tí wàá ṣe ni. Wàá bá mi ya tí bá ti déwájú bẹ́ẹ̀ máa wàá sọ̀ wàá lọ bá mi gbowó díẹ̀ ní ATM. Ti gbọ́. In fact, mi tiẹ̀ lè stand there mọ́. Wàá wá bá mi lé. O ti gbọ́.
Ẹ pẹ̀lẹ́ mà. Bó ṣe máa lè hold ẹ̀ tẹ́ máa fi délé ṣá.
Màá manage, màá try. Pẹ̀lẹ́ díẹ̀, jẹ́ n rọ park báyìí so that wàá lè lọ bá mi gbowó. Ṣá bá mi gba 20K, o ti gbọ́?
Kí ni pin yín mà?
4444. 444. Ǹlẹ́, pẹ̀lẹ́.
Yes ma.
All right then. Àwọn wèrè wo ni wọ́n park sẹ́nu ọ̀nà géètì? Ṣé àmọ́ ìpínlẹ̀ onílé lẹ park mọ́tò yìí sí ni?
Ẹ má bínú, wèrè ni wọ́n tó tọ́ ẹ bọ́ ṣe páàkì ìdílé onílé.
Ẹ̀yin gan ni mò ń bá wí. Ṣé bẹ́ẹ̀ ṣe dàgbà tó yẹ ẹ̀ lọ́pọlọ láti mọ̀ pé wájú géètì ẹ̀yàn lẹ park mọ́tò sí ni?
Ẹ má má bínú, nǹkan wa tó sọnù là ń wá kiri.
Kí nìkan yín tó sọnù tẹ̀ ń wá káàkiri?
Ẹ ṣe ọwọ́ yín ló wà, òun la wá gbà lọ́wọ́ yín.
Lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni, orí wa ti yí tòótọ́ bọ̀ tẹ́ bàbá àgbẹ̀ nǹkan tá a gbà ó lè dá wàhálà lẹ̀.
Àbórí yín ti yí ni. Kò sí nǹkan kan yín lọ́wọ́ mi.
Mi ì ṣeré o,
Aláyé. Àwa ní wèrè nìyẹn, a máa fi wèrè yẹn gangan, a máa fi ràn.
Ẹ tún pé méjì ni.
mi ì ṣeré o, mi ì ṣeré o, ẹ bá gbé nǹkan tó lọ yìí o.
Bẹ́ẹ̀ ẹ gbà ẹ gbà ẹ gbà ẹ gbà bọ́ góòdù mi.
Mi ì fẹ́ dọ́kúmẹ̀ntì ọwọ́ ẹ, dọ́kúmẹ̀ntì tó wà lọ́wọ́ ẹ la wá gbà.
Mi ní document kankan lọ́wọ́.
Òun dọ́kúmẹ̀ntì lọ́wọ́, òun kọ́ ni mọ́tò yẹn, òun parọ́, ó máa jalè.
Kò sí document lọ́wọ́ mi. Kò sí, ẹ gbà owó wà nù.
Eléyìí bó ṣe wà tí mo yẹ wo ó lè gangan ní ẹ.
Ṣó ṣì ń ronú náà?
Orí ìrònú náà ló wà.
Kò tí ì dárayá.
Àmọ́ kò sí bí èèyàn ṣe ní rò lóòótọ́. Kò sí bí èèyàn ṣe ní rò ó. Ah!
Ojú mi, ìwọ ni mo bá lọ́rọ̀. Ṣorí ìrònú ò ṣe nǹkan kan, wàá gbé kúrò lọ́kàn ni. Ṣùgbọ́n mi, at this point, you need to move on with your life.
Àwọn èèyàn máa níkà o. Àwọn èèyàn burú. Ẹ pa ìyá àti bàbá mi. Ẹnìkan ṣoṣo tó tún wá kúkú mi bí àǹtí. Tún pa. Ọba agbárí ẹ̀. Nǹkan tí bí wá gbójúlé. Wọ́n tún gbé lọ. Wọ́n ní kí n má ké mọ́, ẹni má bàrà jẹ́.
Mo understand feelings ẹ̀. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ó máa gbé kúrò lọ́kàn náà ni.
Wo tẹ́ni tí ẹ̀ bẹ́gi lójú, igi arúwé, ṣó ti yẹ? Pẹ̀lẹ́.
Kí ló wá ń ṣe níbi tó wà báyìí?
Ṣíṣe. Ó mà ṣe o. Bí mo ti manage. Ojoojúmọ́ lọ̀rẹ́ mi sọ̀rọ̀ kò bá kú gbé sí mi. A sọ̀rọ̀ mi gbà mí báyìí, máa kékèké.
Ju gbogbo ẹ̀ lọ, wàá gbé kúrò lọ́kàn náà ni. Ní láti move on.
Ọ̀pọ̀ ìrònú ò tiẹ̀ kájọ. Ṣùgbọ́n.
Luyek, Doris, reason tí mo fi ní pé kẹ́ jẹ́ ká pàdé ní pé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mo ti mọ ẹni tó pa ìyá àti bàbá mi. Yes.
Really?
Ṣé believe pé Àgbákin tó pa àwọn parents mi ni mò ń bá ṣiṣẹ́.
Àgbà Akin.
Yeah.
Wow.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, kí ni nǹkan tó wá fẹ́ ṣe ń sìn?
Nǹkan tí mo fẹ́ ṣe. Mao Doris, ìdájọ́ ọwọ́ ni mo fẹ́ ṣe.
Èmi máa advice ẹ. Lọ fi tó àwọn ọlọ́pàá létí o, àbí? Ṣó dẹ̀ rò pé ó yẹ kó o fi tó àwọn ọlọ́pàá létí?
Luyek, kí ni Doris ń sọ yìí tó ń dùn lẹ́nu ẹ̀ náà? Èèyàn pa ìyá àti bàbá mi, ó ní kí n ṣe máa lọ fi tó ọlọ́pàá létí. Mo fẹ́ ṣèdájọ́ ọwọ́, àbí kí ló ní mo sọ?
Kí ló fẹ́ ṣe gangan?
Luyek, nǹkan tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ jẹ́ kí èmi àti ẹjọ́ ṣiṣẹ́ yẹn. Mo fẹ́ gba gbogbo properties àwọn parents mi tó wà lọ́wọ́ Àgbàkin padà.
Consider it done.
God bless you.
Mo dúpẹ́. Má gbàgbé pé ẹni tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí kò ń ṣẹran rírọ̀ o.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ náà? Má dáhùn lóhùn jàre, ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀, obìnrin ni.
Mo dúpẹ́. Àforóyàró kò kí ń jẹ́ kíkà tán lórílẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ dá ẹ̀, ìwọ náà fẹ́ dá ọ̀rẹ́ ẹ̀. Ìka di méjì nìyẹn. You didn't have to put laws into your hands. No matter what, wàá wá report fáwọn ọlọ́pàá and you will get the justice you demand. You don't do what. Ah! Oh God.
Anyway, Ọ̀gbẹ́ni Luyek, àìmọṣẹ́ kọ́ ọmọ orogun ẹ ló jẹ́ kó torí bọnú omi gbóná. And as for you, Modúpẹ́, kí ló wá achieve? Pẹ̀lú gbogbo wàhálà ẹ lórí document tó fẹ́ gbà, jọ document tó ń títorí ẹ̀ pariwo yìí, ṣó wá tẹ̀ ẹ́ lọ́wọ́?
Fine. Kò tẹ̀ mí lọ́wọ́, but mo achieve mi.
Ó achieve mi. Can you imagine that? This lady is very stupid. Very, very stupid.
I don't care!
You don't care what?
Níbo? Police station.
Are you mad? Do you think you are in your house? You must be very stupid.
I'm very
Níbo ló ti sọ̀rọ̀? Where do you think you